Ó ti lọ ṣùgbọ́n tó ń tán mọ́lẹ̀ kárí ayé. Ètò tó ń kọ́ni nímọ̀, tó ń kọ́ni lọ́gbọ́n, ètò tó ń múnú ẹni dùn, tó móríyá. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè, ẹ̀ bá wa ká lọ. Lọ́túnlọ́tún la bálúbọ̀sà lórí ètò yìí. Bẹ́ẹ̀ ò mọ rí ṣọ́ọ̀gbọ̀n wẹ́rin ní. Bẹ́ẹ̀ ò mọ̀ sá ẹ̀ ṣáńjìyàn lọ́bẹ̀ o. Ètò Quadri Hamzat tó ti dòṣùpá, ó ti dòṣùpá, ó ti dòṣùpá tó ń tọ́mọlẹ̀ kárí ayé. Èmi Alájí Sáyídì Ọlásùnkànmí, àìtí pọ̀ tó a ó máa pọ̀ sí i nínú ọ̀la, èmi gan bá wọn gbọ́. Ètò Quadri Hamzat tó ti dòṣùpá tó ń tọ́ mọ́lẹ̀ fónílé pẹ́ lálejò, lọ́mọdé pẹ́ lágbà, ẹ̀ wá nǹkan fìdílé kájọ farabalẹ̀ gbọ́ ètò yìí o lẹ́nu ọ̀jọ̀gbọ́n onílàákàyè Quadri Hamzat tolúwa fi ṣẹ́rán ọmọ Ìbàdàn ajẹ́gbíjẹ́ kẹrẹ́.
Tó ẹ jẹ́ ká máa kí gbogbo ẹ̀yin yẹn wá pé ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ bá wà, tí ẹ bá ti láǹfààní àti máa gbọ́ wa. Èyí ni ìkànnì yín, ìkànnì wa, ìkànnì alálùbáríkà, ìkànnì iléeṣẹ́ QH Radio tá a fi kalẹ̀ sí Accra ní orílẹ̀-èdè Ghana. A kí yín pé ẹ kúrọ̀lẹ́ o, ṣàlàfíà lẹ wà, gbogbo lé ń kọ́ o. Ọ̀rọ̀ ti di pé gọ́ngọ́ ti fẹ́ máa sọ báyìí tí kutu kó sì máa wu. Ẹ wá dákun, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ti ń wòran pé bo ni gbogbo kinní yẹn fẹ́ já sí, ibo ni kinní yẹn fẹ́ já sí. A máa bẹ́ gudugbẹ̀ ọ̀rọ̀ lórí ètò nírọ̀lẹ́ yìí. Àwọn nǹkan tẹ́ ẹ̀ gbọ́ rí, ó ṣeé ṣe kẹ́ ẹ gbọ́ lẹ́nu wa nírọ̀lẹ́ yìí o, torí pé a ti ń dákẹ́, a ti ń dákẹ́ láti yíjọ́ yìí, àmọ́ níbi tọ́rọ̀ dé, ó dàbí pé ọ̀rọ̀ ti dé gbajú gbangba wálé àbáyé. Ṣé wá rí, tó bá jẹ́ pójúlówó ọmọ Yorùbá nìyí, mi ò mọ̀ bóyá Tinubu lẹ support àbí Yorùbá Nation lẹ ti dúró sí tẹ́lẹ̀, gbogbo yín ni kẹ́ ẹ máa share program yìí o. Tó bá ti jọ́ ọmọ Yorùbá, ìsídà bóyá Tinubu ló support ni, bóyá Tinubu ló support ni àbí Yorùbá Nation, ẹ máa share ẹ̀, torí pé ọ̀nà méjèèjì tá a jọ fẹ́ lọ, mo lè sọ pé tòta fẹ́ ṣe lálẹ́ yìí, ó máa fẹ́ dàbí final lórí àwọn ètò tá a ti máa ń ṣe pọ̀, ọ̀rọ̀ Yorùbá Nation àtọ̀rọ̀ Tinubu. Ìdí tó fi yẹ kí oníkálukú máa share ẹ̀, ó kéré tán èèyàn kọ̀ọ̀kan tó bá mọ̀ pé o sì believe ní Yorùbá Nation yẹn, share ẹ̀ dáadáa, as many as possible. Ẹ̀yin tó bá jẹ́ pé Tinubu lẹ gbàgbọ́ nínú ẹ̀, ẹ share ẹ̀ dáadáa, as many as possible. Àti Tinubu àti Yorùbá Nation, abala méjèèjì la fẹ́ wọ̀ lọ lórí ètò lálẹ́ yìí. Ṣọ̀tún sòsì má bàbí kan jẹ́ àádẹ́bẹ́ ò tọrọ lójú lórí ètò ńrọ̀lẹ́ yìí, torí pé àwọn ọ̀rọ̀ yìí ti di nǹkan tó jẹ́ pé ó ti fẹ́ máa fojú hàn o. Òótọ́ ọ̀rọ̀ ti fẹ́ máa fojú hàn, àbẹ àfẹn tó bá tó fẹ́ múra ẹ̀ ní mugun òun lọ́sẹ̀kù. Mo dẹ̀ lérò pé níbi tọ́rọ̀ ìdé dúró báyìí, kò fẹ́ sí mugun kankan bì kankan mọ́. Lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìlà, tó bá mọ̀ pójúlówó ọmọ Yorùbá ni ẹ́, a fẹ́ káwọn èèyàn ó dá sí káàkiri káàkiri all over the world. Ọ̀rọ̀ tá a gbé wá, a fẹ́ káwọn èèyàn mọ̀ èwo gan-an lóòótọ́rọ̀ àti ń fàbọ̀. Yorùbá Nation now, Yorùbá Nation now, December ní, December ní, Tinubu ló lè ṣe, Tinubu ní kinní kan. À á sòtọ̀rọ̀ fún yín lálẹ́, torí pé ọ̀rọ̀ ti débi ká sọ, ọ̀rọ̀ ti débi ká sọ o. Lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin tẹ́ bá ti wà lórí ìlà, ẹ túbọ̀ repost program, kẹ́ túbọ̀ share ẹ̀ sí gbogbo àwọn groups tẹ́ bá belong sí. Ẹ̀yin tẹ́ ẹ jó ní làákàyè, ẹ súnmọ́ bí. Ẹ̀yin tẹ́ ẹ ní làákàyè náà, ẹ súnmọ́ bí, because gbogbo ẹ̀ náà kọ́ ló ní làákàyè. Bó o ní làákàyè, bó o ní làákàyè, ẹ jẹ́ àjọ pàdé lórí ètò. Bọ́ọ̀lù ń bá ṣe fún yín lọ́pọlọmọ, ẹ wá lò ó. Ṣùgbọ́n kíní kan tá a mọ̀ ni pé a máa bára wa sòtọ̀rọ̀ lórí ètò ní ìrọ̀lẹ́ yìí. Ayé bọ̀bọ̀, ẹ kúrọ̀lẹ́.
Ó ṣe wá jẹ́ mi ni Alhaji kọ́kọ́ kí lónìí. Ó dà, Olóòtú, ẹ kúrọ̀lẹ́ o. Bọ̀ orin ló yẹ kí n fi kí yín.
Orin lẹ fẹ́ fi kí mi.
Orin yẹn náà ni pé ẹ jọ̀wọ́ ẹ dá wa lóhùn.
Kí lẹ fẹ́?
Ó yá o.
Kí lẹ fẹ́?
Ọjọ́ máa ń lọ.
Kí la gbà lọ́wọ́ yín, ta ní ká dá yín lóhùn o?
Lójú tiwa, Alhaji, àti wọ ọdún tuntun 2023. Bọ́ ó dà pé lójú àwọn brọ́dà wa, a ṣì wà ní 2022, December, oṣù kejìlá ṣì wà àti ìparí December tí wọ́n fẹ́ Wọ́n dá fáwọn èèyàn ẹ̀.
tí wọ́n dá fáwọn èèyàn.
So kán tètè dá wa lóhùn.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lórí ìlà, ẹ máa bá wa share program yìí o, torí pé ẹ̀yin náà máa dá sí lálẹ́ yìí o. Ẹ̀yin náà máa dá sí lálẹ́ yìí o. Àjọ máa dá sí ni o, àjọ máa dá sí ni o. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ bá wa share ẹ̀ dáadáa. Ẹ máa bá wa share ẹ̀ dáadáa. Ó kàn yín, ó kàn mí, ó jọ kan gbogbo wa. Bẹ́ẹ̀ ṣe wọlé yẹn náà, òun ni kẹ́ ẹ ṣe máa share ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì wà tó jẹ́ pé di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n á tún máa ṣe bí ẹni tó jẹ́ pé mugun náà sì ni wọ́n. Ẹ jẹ́ ń bẹ́ ọ̀rọ̀ díẹ̀ lójú fún yín. Ọjọ́ ti pẹ́, ọ̀nà ti jìn tí oríṣiríṣi àwọn èèyàn ti sọ pé àwọn fẹ́ gba Yorùbá Nation, wípé kínní yẹn ò ní kọjá December 2022. A sọ títí títí pé ẹ jẹ́ á ronú sí kínní yìí o, ẹ má jẹ́ kójú ó ti àwọn èèyàn o. Wọ́n ní kò sí nǹkan tó jọ pé àwọn ṣáà máa gbà ni. Èrò ọkàn wa tiẹ̀ ní pé bóyá wọ́n ti fi Yorùbá Nation yẹn síbi kan pé kankan ra gbà kan dẹ̀ sáìn ẹ̀ kórílẹ̀-èdè yẹn dẹ̀ bẹ̀rẹ̀. Ṣùgbọ́n nítorí pé December yẹn ò tí ì dé, kò jẹ́ ká mọ̀ nǹkan tá a lè sọ. December yẹn ò tí ì dé, kò jẹ́ àmọ̀ nǹkan tá a lè wí. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ ń wọlé, ẹ máa bá wa share ẹ̀. Ọ̀rọ̀ Yorùbá Nation àti ti Tinubu, ó kàn yín lálẹ́ yìí, torí pé ẹ máa dá sí i, torí pé ẹ máa dá sí i. Ẹ túbọ̀ máa share ẹ̀. A fẹ́ kí gbogbo èèyàn connect káàkiri all over the world. DJ Babs J.
Bàbá.
Ẹ kúrò lẹ́sà.
Ẹ kúrò lẹ́hù, Alhaji.
Ẹ kújọ́ mẹ́ta.
Àwa nìyẹn sà.
A kú àtijọ́.
Àwa nìyẹn.
A sì kú ọdún tuntun.
Happy New Year, sà.
Same to you o.
Ah, ṣé wọ́n ń kí wa kí Happy New Year ni?
Ìlẹ́kì.
Mo rò bá àwọn ṣé wà ní December ni o tó.
Láìla, irọ́ o, ìjáde gbégbà tẹ́ ẹ̀ sọ̀rọ̀, mi ò sọ anything o.
Ẹ̀yin náà mọ̀ pa Happy New Year ni.
Happy New Year láwa yìí.
Same to you o. Ẹ kí àwọn aráalé.
Mo kí gbogbo ara lé pé.
Ẹ túbọ̀ mọ share ẹ̀.
A kú ọdún, a kú yèdùn, ẹ̀mí wá ṣọ̀pọ̀ ẹ̀ lágbára Elédùmarè.
Àmín.
Orúkọ tèmi, Balógun Babájídé, tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá.
Ká fọkàn balẹ̀.
Ooo, tẹ́ ń síwájú ẹlẹ́dẹ̀ẹ́pẹ̀ẹ́dẹ́ náà.
No, wọ́n Wọ́n ń bá yín sọ.
Ká rán yín létí ni.
Kí ó yá, mi ìran yín iṣẹ́.
Ok, ayé bọ̀bọ̀.
Mi ò rán yín iṣẹ́.
Ẹ jẹ́ kán jíṣẹ́ fúnra wọn.
Mi ò rán yín iṣẹ́.
Ẹ máa share ẹ̀ gbogbo.
Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ mọ̀ pé ọmọ Yorùbá tòótọ́ nìyín, mo kí yín. Ẹ kú akin, ẹ kú ọmọnìyàn ṣe.
Wọ́n kú akin.
Bẹ́ẹ̀ ni.
Akin kíni?
Akin pẹ̀lú ni.
Ooo, Mi ì láìkì nǹkan táyé ń ṣe yìí, ó dẹ̀ máa jẹ́ kí inú bí mi.
Akin kíni? Ẹ̀gbọ́n, wọn ní ẹ jẹ́ kí inú bí àwọn.
Ẹ máa jẹ́ kí inú bí mi.
Ọ̀dà, akin kíni wọ́n kú o?
Wọ́n kú akin, wọ́n kú iṣẹ́ tí wọ́n gbé dání tí wọ́n ò dẹ̀ jẹ́ kó bàjẹ́.
Iṣẹ́ wo náà ń ṣe?
Àmọ́ ó máa yé gbogbo aláìpẹ́, ṣe bẹ́ẹ̀ ìfẹ́ mọ́.
Ẹ wo, kò yé wa mọ́.
Ẹ ní sùúrù.
Ẹ wo, ẹ wo.
Ayé ooo, Alájì, Alájì, Alájì.
Ẹ wo DJ Babs, ṣe rí tèmi fẹ́ sọ fún yín ni pé
Mo ń gbọ́ yín.
tí nǹkan kan bá fẹ́ yé wa, èní ní kẹjọ yé mi.
Bẹ́ẹ̀ ni, èyí náà ló máa yé yín, alẹ́ ìgangan náà ló máa yé yín.
Èmi ò fẹ́ kẹ́ ẹ mọ́ tó sọ yóò máa yé wa.
Irọ́.
Àfẹ́ sọ plan wa fáwọn èèyàn. Mi ì fẹ́ gbọ́ yẹn mọ́.
Oh, Alájì.
Mi ì fẹ́ gbọ́ Mi ì fẹ́ gbọ́ yẹn mọ́.
Kò sí wàhálà.
Ẹ sì má jẹ́ ń gbọ́ pé ẹ
Ẹ jẹ́ kí mo kí àwọn èèyàn mi lọ́wọ́.
Ọdọ ẹ̀ kí wọn tán, mo ti ṣe sùúrù fún yín.
Ahẹ́n, ẹ kú ọkùn, ẹ kú ọmọnìyàn ṣe. Ó ti yé wa gbogbo ibi tí kinní ti ń bọ̀, a dẹ̀ ti rí ọwọ́ wọn ní báyìí.
Ẹ wo nǹkan bí ọ̀fẹ́ kò sọ́wọ́ ẹnìkankan bí kankan, DJ Babs.
Oh. Ọwọ́ everybody, ẹ sẹ́rí, ẹ jẹ́ kí n oh, Alájì.
DJ Babs.
Bàbá.
Ọ̀rọ̀ yín máa ń wọ̀ mí létí tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ rí lè níyì? Kò sí nǹkan kan tẹ́ lè wí.
Kò sí wàhálà.
Lẹ́yìn ọ̀rọ̀ méjì lẹ lè sọ.
Ẹ̀yin tèmi, ẹ kú lé, mo ti kí yín. Ẹ jẹ́ ká wá béèrè ètò. Ẹ ti kọ ẹlẹ́ẹ̀gbẹ́ fún ẹlí ẹlẹ́yìn ló kọ́ àbí ẹ ẹ̀dẹ̀ fún wa ní nǹkan tá a fẹ́, kò sí wàhálà.
A ṣe kí ni?
Ẹ fún wa ní nǹkan tá a fẹ́.
Kí lẹ fẹ́?
Ẹ̀yin ẹ má wọrí, ẹ jẹ́ ká máa bí tò lọ.
Ayé bọ̀bọ̀.
Ẹ olóòtú.
Ẹ bí DJ Babs níbèrè tó bá wù yín.
Kí n tiẹ̀ tó bí DJ Babs, ẹ jẹ́ kọ́kọ́ kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Yorùbá Nation pátápátá tẹ́ ẹ ti wà lórí ìlà, àti ẹ̀yin olólùfẹ́ One Nigeria tẹ́yin náà ń bẹ lórí ìlà pátápátá pé a kú ọdún tuntun o, happy new year o.
Same to you o.
Happy new year o.
Same to you o.
Mo kí gbogbo pátápátá pé ọdún ayọ̀, ọdún la máa ṣe, ọdún yìí kò ní yabo lágbọ́rọ̀ Ọlọ́run.
Igi ọlọ́tẹ̀.
Àmín.
Ẹ orúkọ tèmi náà ní Abímbọ́lá Ọlágbájú tí wòwe mọ̀ sí Ayébọ̀. Bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ Yorùbá Nation wọ́n rí Ayébọ̀bọ̀ bí ọlọ́tẹ̀, ṣùgbọ́n àwọn tó rọ Ayébọ̀bọ̀ bá yé, wọ́n á rí wọ́n á rí Ayébọ̀bọ̀ pé ó ń tanná síbi òkùnkùn tí wọ́n wà ní.
Irọ́. Èní gan láti èní gan Èní gan láti ẹ̀ mọ́ lọ́tẹ̀.
Wọ́n ní kí n bi ẹnìkejì mi ní ìbéèrè, ṣùgbọ́n kí n tó bi ẹnìkejì mi ní ìbéèrè, olóòtú, ẹ má ṣe gbàgbé pé gbogbo ètò tá ti ń ṣe bọ̀ ní ọdún tó kọjá, àtijọ́ lérí síra wa pé bí wọ́n bá gba ìjọba yìí kí December tó parí, ẹnìkan ó kú òfẹ́ nìkan nílé agodo.
Bẹ́ẹ̀ ni. Nílé agodo, pé ẹnìkan lọ fẹ́ nìkan.
Kẹ́lẹ́ bá mọ̀ pé mi ò níbi tẹ́mi ń lọ ló jẹ́ kí n wà lórí ètò.
Kárípa fẹ́ dúró lórí ọ̀rọ̀ wa ni.
Irọ́, èmi final.
Òní final.
Òní la decide.
Kárípa fẹ́ dúró lórí ọ̀rọ̀ wa ni, wọ́n lé ẹnìkejì mi kúrò nílé agodo.
Òní la decide.
Ṣùgbọ́n nítorí ìfẹ́ One Nigeria pé Nàìjíríà yìí máa
One Nigeria. One Nigeria tẹ́ fi ń pa wá tán, kò sí wàhálà.
Ìyà tó ti jẹ Yorùbá yẹn, à ń padà bọ̀ wá jọ rẹ̀, ṣùgbọ́n àwọn ò fẹ́ dúró jọ rẹ̀, ṣùgbọ́n torí ìfẹ́ tá a ní pé One Nigeria, gbogbo ala máa jọ rẹ̀. Mo fẹ́ bi olóòtú ẹnìkejì mi pé à kí ló dé tó jẹ́ wípé kó tó di December 31st, àwọn tẹ́ ẹ pè ní leader yín, ní agitator yín, látọ̀dọ̀ ya Onítìrí títí dé ọ̀dọ̀ àwọn bàbá wa tó fi kan bàbá Sunday Ìgbòho, ìjà ń bẹ láàrin yín, ọ̀rọ̀ yín ò yẹra yín mọ́, tó jẹ́ pé tí Onítìrí bá sọ pé àwọn ti declare, àwọn alápàkejì sọ pé àwọn ò tí declare, pé tí Onítìrí fake ni. Kí ló ṣẹlẹ̀ títí di àkókò yìí tó yẹ pé December lẹ dá fún gbogbo ọmọ Yorùbá?
Gbogbo òbí ìta bá ti bí ẹ wọn dáhùn ní December ti kọjá o.
Ẹ máa dáhùn. Wọ́n béèrè question wọn, mi ò ẹ̀kọ́ jẹ́ tí n bá dẹ̀ ń dáhùn question kọ́ fún mi láyè.
Ẹ̀dẹ̀ fi wọ́n lọ́kàn balẹ̀ títí di àkókò yìí. Kí ló dé tí ẹ gbàjọba fún wọn?
Ẹ ò DJ Babs.
Tó yẹ pé ẹlẹ́tàn nìyí.
Bàbá.
Ẹ dá wọn náà béèrè tàbí.
Ẹ ṣe olú.
Mo fẹ́ kẹ́ ẹ mú láti ibi pẹ́lẹ́ tàn ní.
Àwọn ò kì í ṣẹlẹ́tàn.
Ẹ̀yin ṣẹlẹ̀ tàn.
Bẹ́ẹ̀ ni, àmọ́ ṣẹ́rí tó ṣẹlẹ̀, ògiri ló lanu.
DJ Babs, ẹ má sọ̀rọ̀ ògiri.
Ẹ jẹ́
Ẹ má sọ̀rọ̀ ògiri fún wa. Ṣé ẹ mọ̀ pé ẹ promise wa pé ògiri ó papà lanu àbí nǹkan kó ṣẹlẹ̀?
Alhaji. Ibi ṣẹ́rí.
Ẹ àwọn ọ̀fẹ́ gbọ́.
Ẹ̀hún, ẹ jẹ́ kí n délẹ̀.
Ẹ dáhùn béèrè jáde.
Òun náà ni.
Ìgbọ́, ẹ má sọ̀rọ̀ ògiri, kò síbi tó giri ò sí, everywhere ògiri wà. Ẹ̀yin lẹ́yìn tẹ́ ẹ sọ àdéhùn tẹ́ ẹ ṣe fún wa.
Ṣẹ́rí àárín àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, àárín àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, mistake tí mo lè sọ pé ó wáyé láàrin wọn ni pé wọ́n jẹ́ kí èṣù wọ àárín wọn. Èṣù tó dẹ̀ wọ àárín wọn yẹn náà ni pé wọ́n jẹ́ kí politician lò wọ́n.
Ẹ má jẹ́ ká máa parọ́ méṣù mọ́.
Ooo, ah, òun mo ṣe ní kẹ́ jẹ́ kí n sọ̀rọ̀ ẹ ti Alájì, Alájì, ẹ jẹ́ kí n délẹ̀, ẹ jẹ́ kí n délẹ̀.
Ṣé ẹ mọ̀ pé Ayé bọ̀bọ̀.
Ẹ jẹ́ kí n délẹ̀.
Ẹ jẹ́ kán délẹ̀.
Wọ́n jẹ́ kí àwọn politician dé wọ àárín wọn.
Kò kú síbi ẹni gbà kọjá mọ́ aláàlẹ́.
Bẹ́ẹ̀ ni.
Torí December ti kọjá.
Bẹ́ẹ̀ ni, December ti kọjá. Wọ́n dẹ̀ jẹ́ kí wọ́n káwọn tí kò yẹ kó lẹ́nu ọ̀rọ̀ kọ́ lẹ́nu ọ̀rọ̀ ń sìn. Wọ́n wá jẹ́ káwọn èèyàn rí wípé wọ́n ń tan àwọn èèyàn ni, tí kì í dẹ̀ ń ṣe ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, kí tí kì í ṣe tí wọ́n gbé tí wọ́n dá ẹgbẹ́ yìí sílẹ̀ fún nìyẹn.
Ẹnìkan ní DJ Babs, ẹnìkan ní DJ Babs, ẹ má bẹ̀rù, ẹ dúró tì wọ́n tán. Dúró ti ta ni tán láago mélòó? Ta ni wọ́n dúró tì tán? Ṣé December la wà yìí?
Ẹ̀yì Alhaji, ṣe rí problem tó wà nílẹ̀ yìí?
Ayé bọ̀bọ̀, let him talk.
Problem tó wà nílẹ̀ yìí, issue tó dẹ̀ wà nílẹ̀ lọ́wọ́ tá à ń sọ yìí, fight to finish ni, àmọ́
Ẹ bá sọ Yorùbá tẹ sọ yẹn.
Fight to finish.
Ẹ jọ kí ètùmọ̀ ẹ̀.
Ìjà láti parí. Ẹlẹ́tẹ̀ ni wọ́n jáde gbẹ́gbẹ́ èwo ni fight to finish? Ẹlẹ́tẹ̀ ni yín.
Ẹ ní sùúrù.
Ẹ̀rẹ̀ tẹ́ gbogbo odidi ọmọ Yorùbá Nàìjíríà pé December, no going back. Ẹ wá fi Yorùbá tó àwọn yẹn pé no going back, ẹ dẹ̀ tí wọ́n á padà ní ìsìn.
DJ Babs.
Kò sẹ́ni tó padà, àmọ́ lọ́wọ́ yìí, lọ́wọ́ yìí, n tó ṣẹlẹ̀.
DJ Babs, kí ló tó ṣe
Ẹni ẹ Alájì, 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 ẹ jẹ́ kí n délẹ̀, ẹ jẹ́ kí n délẹ̀.
Ẹ wo DJ, ilẹ̀ wo lẹ̀ ń lọ? Kò síbi tẹ́ ẹ dé sí.
Ẹ ní sùúrù.
DJ Babs, kò síbi tẹ́ ẹ dé sí.
N tó wà n tó ṣẹlẹ̀ yìí, n tó ṣẹlẹ̀ gangan ni pé wọ́n jẹ́ káwọn politician wọ àárín wọn, wọ́n dẹ̀ jẹ́ ká mọ̀ wípé wọ́n ń ṣẹni tá a lè gbọ́kànlé mọ́.
Ṣé ẹ̀yin ọmọ pé politician wà láyé tẹ́lẹ̀ kẹ́ ẹ tó promise?
Àwọn tí wọ́n ta fi ṣe leader, Àwọn tí wọ́n á fi ṣe leader, wọ́n ti jẹ́ ká mọ̀ pé a lè gbọ́kànlé wọn mọ́.
Ṣé ẹ̀yin ò mọ̀ pé politician wà mẹ́tẹ̀lẹ̀?
Because if vision tí wọ́n rí, tí àwọn tí wọ́n jẹ́ leader wa lórí Yorùbá Nation, ó yàtọ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn.
Títa ní rí.
A dẹ̀ ti rí pé wọ́n ti jẹ́ kí politician wọ àárín wọn. So the best thing, ẹ ní sùúrù.
Alẹ́ ti Ẹ ti bójú àwọn èèyàn jẹ́.
Ẹ ní sùúrù.
Alẹ́ ti bójú àwọn èèyàn jẹ́.
Àgbà tó bá jẹ́ nǹkan tẹ́ fẹ́ sọ ni tó bá jẹ́ ooo Alájì, Alájì, tó bá jẹ́ nǹkan tẹ́ fẹ́ sọ, ẹ mo gbà.
Ẹ ti bójú Ah, oh, bọ̀dá. Wàláì tàláì.
Ṣebí December la sọ wípé a máa gbà, wọn ò dẹ̀ rí gbà nìyẹn, no problem, kò sí wàhálà. Àti sẹ́rí àti fọkàn àwọn ọmọ Nàìjíríà àwọn ọmọ Yorùbá balẹ̀ kọjá bó ṣe yẹ. But nísìn, the best thing ni pé kọjá ká fèsì tó wà lẹ̀, nítorí wà lẹ̀ ojú wípé kọjá ká fèsì ìbò.
Ah, ṣé ẹ̀yin náà ti mọ̀ bẹ́ẹ̀?
Wọ́n ti òun náà bóyá sọ pé jẹ́ kí n délẹ̀.
Ọyẹ, ẹ délẹ̀, ẹ délẹ̀, ẹ délẹ̀. Ayé ẹ jẹ́ kan délẹ̀.
Ọtí tí ẹ kó máa ẹ á sì gbà fún wọn.
Mo ṣe bí nǹkan tó fẹ́ tẹ́tù máa sọ ni pé ká tó pé mo ṣe bẹ́ẹ̀ tó fẹ́ ní kò ní selection, mo ṣe bẹ́ẹ̀ tó fẹ́ ní kò ní selection.
No, sẹ́rí, oh, irọ́.
Wọ́n sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ o.
Mo ṣe bẹ́ẹ̀ tó fẹ́ ní kò ní selection.
Alhaji, Alhaji,
Sọ bẹ́ẹ̀ pé kò ní selection.
Ah, ah.
Alhaji, n tó wà lẹ̀ yìí, they have to go and rectify whatever that is their problem láàrin wọn.
Nǹkan sì gbà pé.
Ká gbà pé election máa wáyé yẹ yìí.
Ṣe sá ti gbà bẹ́ẹ̀?
Èmi ti gbà.
Ok, ẹ̀yin ti gbà.
Èmi gbà. Ìdí tí mo dẹ̀ ṣe gbà ojú wípé ká ní pé àwọn tá a fi ṣe lórí wọn ò ṣe àwọn mistakes tí mo lálẹ̀ tí wọn ò gbà kí politician wọ àárín wọn.
Election ni wáyé, ẹ máa sọ̀rọ̀ lọ. Ah, election wà ní wáyé.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Torí gbogbo láti lọ sẹ́ pé election ni wáyé, election ni wáyé.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Èmi ò ń ṣe ẹlẹ́tàn, èmi ò dẹ̀ tán ọmọ Yorùbá. Gbogbo ń tẹ̀mí ń sọ, gbogbo ń tẹ̀mí rí pé wọ́n gbé dání and all those things nìyẹn. But nísìn a ti rí pé wọ́n ti jẹ́ kí àwọn politician wọ àárín wọn, wọ́n dẹ̀ ti báyìí wọn, wọ́n ti báyìí wọn, wọ́n ti dárí wọn rú. So the best thing ni pé kò sí, ẹ jẹ́ kí wọ́n lọ receipt. Tó bá yẹ pé lóòótọ́ wọ́n fẹ́ gba Yorùbá Nation, kó lọ receipt. So for me, níbi tá a bá dé yìí, I just have to back out from it.
Ah, ẹ̀yin náà fẹ́ kó ní Yorùbá Nation.
Mi ò sọ pé mo kúrò ní Yorùbá Nation. Ẹ máa gbọ́ mi o, ẹ máa gbọ́ mi o. But for now, ẹ jẹ́ ká jẹ́ kí election kó wáyé, kó dẹ̀ lọ, then kó dẹ̀ lọ re-strategize ara wọn. That is the whole thing.
Ẹ̀yin ayé bọ̀wọ̀ kẹ́ tó sọ ti yín.
Ìgbà tí bàbá tó jẹ́ agitator wọn gan, bàbá gan làwọn resign torí health wọn, bí bàbá jọ̀lẹ̀ fẹ́ resign torí ibi iṣẹ́.
Ẹ̀gbọ́n
Èmi ò resign, mi ì sọ pé mo padà lẹ́yìn Yorùbá Nation.
Ọ̀, Bàbá náà padà, bàbá náà padà.
Ẹ má ṣì mí gbọ́. For now, for now, A ti fi ọkàn àwọn ọmọ Yorùbá balẹ̀ ju ká wá disappoint wọn lọ.
Bàbá náà wà ó fẹ́ fojú ṣiṣẹ́.
No, ẹ jẹ́ ti disappoint wa náà.
Ẹ̀hẹ́n, a lè ti disappoint nìyẹn.
Torí December lẹ́dá.
Election next month, Election.
Next month election.
Ẹ̀hẹ́n. So the best thing ni pé ká má fẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ wéwu. Èmi ọmọ yẹn jáde tán pé èmi ò lè tán ọmọ Nàìjíríà. So the best thing ni pé kó jẹ́ kí election ra hold in peaceful way.
Torí next month ni.
Next month ni.
So ẹ ṣáà ti ẹ ń bọ̀.
The best thing ni pé èmi ò sọ pé mo back out.
Ẹ wo, ẹ wá.
But the best Ẹ gbọ́ yín.
Èmi ní béèrè oníbèrè. Èbó tẹ mọ tẹ àwọn èbó kan tẹ mọ fi ń ẹ fẹ́ sọ àwọn èbó tẹ pé kò ní jọ pé èèyàn fọgbọ́n sá fún nǹkan, kò ní jọ pé èèyàn sá kúrò níbi nǹkan. Èwo ni mi ò sọ pé
Mo sì wà pẹ̀lú Yorùbá Nation. Mi ò sọ pé but But yín náà ni.
But yẹn náà ni.
Ó fẹ́ step aside.
Yes, ẹ ti lo òyìnbó tí mo fi, I just have to step aside from there títí tó máa fi wá, títí tó máa fi wá lasting solution sáàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Ẹ̀yin náà tó fẹ́ padà báyìí.
Mi ò padà. Step aside yàtọ̀ sí pé backing out, yàtọ̀ sí pé èèyàn step aside.
Ẹ bá ń sọ Yorùbá tẹ́ ẹ sí, Yorùbá rẹ̀ mo fẹ́ gbọ́. Yorùbá máa yanjú nǹkan tiẹ̀ ni.
Mo kàn ra tún sẹ́yìn díẹ̀.
Kí ló dé?
Kí káyé.
Iṣẹ́ pọ̀ ju DJ Babjé.
Ẹ máa gbọ́ ná, ṣé torí ọjọ́ orí yín, ṣé ẹ ti dàgbà jù ní?
Èmi ò sọ pé ooo Alhaji.
Ẹ̀yin nu Ọlọ́run.
Èmi ò tọ́ àwọn ọmọ Yorùbá, èmi sọ fact ni.
Ẹ̀yin nu. Ẹ̀yin nu, ṣé ẹ mọ tó dùn mí?
Mo ń gbọ́ yín, Alhaji.
Tẹ́ ẹ bá tún rí ẹnìkan lára àwọn tó jẹ́ olólùfẹ́ Yorùbá Nation, tẹ́ni yẹn bá tó sọ fún yín pé kò tún ní sí election ní next month, ẹ jọ, kí la tún lè pè, kí la lè perú èèyàn bẹ́ẹ̀?
Scammer.
Èmi ò sọ pé.
Kẹ́nìkan tó ń bọ̀, kẹ́nìkan tó dúró ń sìn kó tún ní Yorùbá Nation ti stand, kò ní selection ní next month. Tẹ́ bá láǹfààní àti rí ẹni yẹn, kí la lè perú onítọ̀hún?
Mi ò lè pé nǹkan kan torí màá kàn jẹ́ kó change mindset ẹ̀ pé torí n tó sọ yẹn, Kò lè possible because ìgbà tó yẹ kó ṣẹlẹ̀ ní December tó yẹ kó ṣẹlẹ̀, àwọn tá a fi ṣe aṣíájú, wọ́n ti disappoint wa.
Election dẹ̀ ní next month. Kò ń ṣe pé ọdún kan ló kù o.
Election ní next month.
Next month.
Next month.
25.
Òun ni mo yẹ sọ fún yín pé sẹ́rí màá kàn jẹ́ kó béèrè pé n tó sọ yẹn, ta ló back ẹ̀ up fún?
Àbí kí ló tún gbójúlé?
Ẹ òun náà ni, ta ló back ẹ̀ up, ta ló kí ló
Tó fi di kò ní sí election next month.
Òun náà ni. Tó bá wá rí fact tó tó fact, màá ní kó máa continue pẹ̀lú nǹkan tó ń sọ lọ, but tí n bá rí pé fact ẹ̀ ò múlẹ̀, I will let him know that the best thing ni pé kọjá ká jẹ́ kí election rọra hold.
Àmọ́ kí ló dé tó jẹ́
But for me o, for me o, for me o, ibi tí ẹnìkejì mi sì gbójúlé.
Ń bọ̀, ń bọ̀. Kí ló dé tó wá jẹ́ ẹ jẹ́ DJ Babs?
Bàbá.
Ẹ ti bà àwọn èèyàn lójú jẹ́ jìnnà.
Àbá àwọn èèyàn lójú jẹ́.
Ẹ ti bà wọn. Ẹ máa ẹ jẹ́ fún lápẹẹrẹ àwọn èèyàn méjì kan.
Mo ń gbọ́ yín, bàbá.
Orí ètò ìlà wà ní nǹkan bí oṣù 7 sẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Ayé bọ̀bọ̀, sẹ́yìn gbọ́rọ̀ mi.
Ìyàwó àti ọkọ.
Mo wà pẹ̀lú yín.
Tí obìnrin kan pè wá sórí ètò tó dẹ̀ sọ fún wa pé Yorùbá Nation lòún tẹ̀lé.
Bẹ́ẹ̀ni.
Ó lọ́kọ òun sọ pé Tinubu ló máa ṣe kinní yẹn. Ó lóun wá sọ fún pé gẹ́gẹ́ bí ìyàwó òun wá lo ète obìnrin láti sọ fún pé Yorùbá Nation yẹn náà ni kí àwọn tẹ̀lé. Ọlọ́kọ wa sọ pé December tí àwọn sọ yẹn, òun fóun di December 31st, pé táwọn bá fi lè kúrò ní church táwọn ń lọlé, tí wọn bá tí ì gba kinní yẹn mọ́júmọ́ the one, ó lóun ọ̀nà délé ni o. Ayé bọ̀bọ̀, orí ètò ìlà àjọ yẹn.
Èwo ń lùlù? Èwo ń lùlù?
No time pé ó rí pé ibi tóun ti gbọ́kànlé pé Tinubu ló lè ṣe lọ́dọ̀ tòun.
Gbọ́kànlé, bẹ́ẹ̀ni.
Ìyàwó wa tán kọ pé òkè ẹ̀yin bàbá kínní, ẹ fọkàn sí, Yorùbá Nation ló lè ṣe. Ó nítorí pé ìyà tó ń jẹ wálẹ̀ Yorùbá yìí ti pọ̀ jù, ẹ jẹ́ kí Tinubu ṣe, ẹ jẹ́ kí Yorùbá Nation wá. Ẹ wo DJ Babs, orí ètò ìlàjọ wa, ọkọ dẹ̀gbà fún ọkọ wa rán létí pé òun ò fi lílù séléṣe tó bá lọ di pé
Ó lóun tẹ̀ tún máa lé jáde.
Ó tún lóun máa nígbà tó ń bá nù wá wá lè jáde. Ìyẹn jẹ́ yọkan. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, ẹ̀gbọ́n kan ń bẹ, mo tiẹ̀ ìyẹn tiẹ̀ kọjá yẹ̀ níná. Ó nígbà tó dín ní oṣù kẹsàn-án lòun ti ta tẹ́tẹ́ pẹ̀lú ẹnìkan tọ́jú olóṣèlú.
Ẹ wá ló kọjá ìyá rẹ̀.
Ó lóun ní mọ́tò kan, Camry pencil kan, ó lóun ní. Ó ní lòun wá tà tó òun wá tà, òun wá gba betting pẹ̀lú olóṣèlú pé ó dàn lójú pé Yorùbá Nation máa stand. Ó ní màá yẹn ti jẹ́wọ́ òun. Ẹkún, ẹkún, ẹkún ló tiẹ̀ fi ń sọ̀rọ̀, ẹkún ló fi ń sọ̀rọ̀. Ó ní màá yẹn ti jẹ́wọ́ òun. Ó ní bolo wọn á fẹ́ yà sí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n dẹ̀ ti sùn tán, ti fọkàn balẹ̀ wípé Yorùbá Nation December. Arẹ́lómi tẹ́pọ̀ ti dọ̀ta àwọn tó ń gbéṣẹ́ fún nítorí Yorùbá Nation. Now December wa lọ, kíní yẹn ò bọ̀ sí. Ọ̀pọ̀lọpọ̀ wà ní ìbànújẹ́ ọkàn sí pé bó la fẹ́ yà sí. Ìyẹn wà lọ bẹ́ẹ̀ o. Mo á fẹ́ bí pé kí ló wá dé tó jẹ́ pé ńgbà tí December kù díẹ̀ ni gbogbo yín wá ń yọ lẹ́yọ kọ̀ọ̀kan?
Gbogbo wa ò yọ lẹ́yọ.
Ìkọ̀ọ̀kan lẹ́ ń yọ báyìí o.
Ayọ̀.
Èèbó kan wà wà tẹ́ máa ń sọ, mi ò sọ pé mo ti kúrò Yorùbá Nation o, mo kàn step aside. Irú ọ̀rọ̀ wo lẹ́ ń sọ?
Òyìnbó kọ́, Yorùbá náà mo lò ó.
Pé kí ni bẹ́ẹ̀ sọ pé ẹ̀yin nìkan wá kọ́ àní ìkọ̀ọ̀kan ìkọ̀ọ̀kan àfẹ́ máa dákọ ni.
Ẹyin tó ṣẹlẹ̀ ni pé Alhaji, kì í ṣe pé bó ṣẹ́rí àwọn èèyàn
Àwọn èèyàn dẹ̀ sọ, àwọn èèyàn dẹ̀ sọ fún wa o, wọ́n dẹ̀ sọ fún wa pé Yorùbá Nation yìí, wọ́n kàn ń sọ wọ́n mú yín ṣeré ni o. Ẹ̀yin náà dẹ̀ wá ẹ dẹ̀ bà wá lójú jẹ́, ẹ dẹ̀ bà wá lójú jẹ́.
Alhaji, Àbá yín lójú jẹ́. Ṣe òun mo yẹ sọ fún yín pé àwọn tá a gbójúlé tó jẹ́ bíi àwọn tó wà lókè, tó jẹ́ pé àwa ń tẹ̀lé pé agbára wà lọ́wọ́ wọn, àwọn ni wọ́n ti jẹ́ kí àwọn olóṣèlú wọ àárín wọn. Àwọn ló ti jẹ́ kí àwọn olóṣèlú kó wọ àárín wọn tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. So the best thing ni pé kó lọ tún ìjókòó jókòó.
Àmọ́ tẹ̀ ń sọ fún wa láti ẹ wo ẹnìkan sọ̀rọ̀ kan.
Mo ń gbọ́ yín, Alhaji.
Ayé bọ̀bọ̀, ẹnì sọ pé kárí kó abóhùn sọ̀rọ̀ yẹn lórí ètò. Ẹnì sọ pé owó tó ń dá, ó ní kẹ́yà send ẹ̀ fún padà o. Ó nígbà tẹ́ sọ pé ẹ gba Yorùbá Nation lòún fi ń dáwó tó Lóko tí ẹ̀ dákọ yín.
Èmi lọ́dọ̀ àwọlé lọ́wọ́ ni. Ẹ mi lẹ náwó sí.
Ẹ má bínú, ẹ jẹ́ kí n ṣé màá ṣe báyìí.
Ẹ náwó sáyé.
Ìdáyé ayé stand out, ẹ ayé ń wò yín.
Ìjọba, ẹ jẹ́ kó máa wò mí. After election, ṣe bájọ́ máa wà ń bí náà ni.
Election ṣe tẹ́ sọ fáyé bọ̀bọ̀ tẹ́lẹ̀ ni.
Àjọ máa wà ń bí náà ni.
Sádùn tẹ́jọ ní tẹ́lẹ̀.
Ẹ báwọn ti ń rẹ́rìn-ín sìn.
Àní máa yẹn wá sọ
Ẹ báwọn ti ń rẹ́rìn-ín sìn. Ẹ kò sí wàhálà.
Máa yẹn wá sọ pé ó láfikún gbowó tó ń dá.
Ṣe rí pé èmi ò pe àwọn Yorùbá lọ́lọ́tẹ̀ o, àmọ́ títí wọn náà bá ṣẹlẹ̀, Kọ́ máa pe Yorùbá kan lọ́lọ́tẹ̀ pé Yorùbá kan ni ò support Yorùbá o.
Irọ́ ẹgbẹ́. Irọ́.
Yorùbá tí wọn ò support Yorùbá Nation wa o.
Ẹ̀yin náà ti ẹ ti wùwà.
Olóòtú.
Kẹ́ tó gbé ìpè, ó yẹ ká sọ̀rọ̀ ẹ̀ kú náà.
Ẹ jẹ́ ìṣẹ́jú ẹjá fún ìkan láàyè. Hello, ẹ kúrọ̀lẹ́. Hello, ẹ kúrọ̀lẹ́. Ó jàre, ní ṣókí, ẹ sọ, ẹ kàn sọ, ẹ sọ ń pa ẹ, ẹ sọ ń pa ẹ.
Ẹ dákun, àwọn tí mo fẹ́ sọ ń pa ẹ̀ ni pé tí team méjì bá ti fẹ́ gbá bọ̀, kọ́sẹ́ni tí ò ní mọ lérí winning síra wọn o.
Bẹ́ẹ̀ni.
Nígbà tó bá gbá tán làwọn máa sọ pé lucky for the winner, ẹ kú rọ́jú for the loser. Bọ́n tí mo kàn fẹ́ pé àsákèsí ń bẹ̀ ni pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí brọ́dà yẹn ń sọ, Ìgbòho ti jáde láyé àná, ó ti sọ̀rọ̀. Tẹ bá follow bàbá Gbàgede mọ̀.
Kí náà sọ?
Ó dẹ̀ jẹ́ ká mọ̀ pé táwa náà bá wo program wọn yẹn bó ṣe ń lọ, a kì í mọ̀ pé ńgbà tán ti fẹ́ ṣe sọ̀rọ̀ declare, declare or declare, and then kò sí country tán fẹ́ gbà láyé káwa gan bá lọ wò ó gan tẹ́lẹ̀ tán máa announce pé a máa announce ìjọba yìí o, a máa gba country yìí lọ́jọ́ báyìí o. Òjijì náà nílẹ̀ máa mọ̀ la máa mọ̀ pé wọ́n ti ṣe declaration. Ìgbòho dẹ̀ ti bọ́ta, ó ti jẹ́ kó yé wa pé declaration yẹn o, òun ti wọ̀ṣẹ̀ dáadáa, òun rí i pé plan ni. Ó dẹ̀ sọ àwọn ọ̀rọ̀ kan jáde fún wa lánàá.
Ẹ jọ ẹ jọ sà, ẹ jọ sà.
Pé bá gbàgede bàbá gbàgede síta ní àná.
Ẹ jọ sà, fáǹfààní àwọn tí ò gbọ́, kí làwọn nǹkan tí Ìgbòho sọ sà?
Bẹ́ẹ̀. Ìdí Ìgbòho sọ ni pé lóòótọ́, nígbà tó di pé ọ̀rọ̀ declaration ó ti fẹ́ bẹ̀rẹ̀, pé ńgbà tí òun wà ní Kútọ́nù bóun ṣe wà yẹn o, òun tá ti fírí òun bọ̀, òun lè wá Nàìjíríà. Ẹ̀sùn tán fi kan níbẹ̀ ni pé òun da ìlú rú. Á rí pé òun tí lórí ọ̀fẹ́ àti wá Nàìjíríà bọ́, gẹ́gẹ́ bí ṣọ́ọ̀gù tí ń lọ tí ó fi dọ̀la, òun ò lè padà. Yorùbá Nation náà níṣẹ́ pé ìgbà tí màmá Onítìrí wá dé, pàápàá gbà wíwé tó ń ṣẹlẹ̀ láti ìjọ yìí pé màmá òun àti bàbá jẹ́ Akíntóyè òun àráyè jọ sọ̀rọ̀, pé ìyá Onítìrí wá pè fún declaration, àwọn dẹ̀ jọ sọ̀rọ̀ àti bàbá pé àwọn nígbà àwọn along the line táwọn ń sọ̀rọ̀, òun wá bíbọn ìyá Onítìrí léèrè pé ń dáná o, tábà tẹ̀ fẹ́ ṣe declare, ohun tó wò lè wá sí Nàìjíríà tán ti sọ pé ẹ̀ṣẹ̀ báyìí ló ń ṣẹ̀ níbẹ̀, kán jẹ́ ká ní sùúrù kí ìgbésẹ̀ yẹn dẹ̀ máa lọ, and then àwọn preparation táwọn ń ṣe lábẹ́lẹ̀ kò tí ì end but láti lè jẹ́ pé kán lè máa mú inú àwọn èèyàn dùn. Ìgbà tó di pé Ìgbòho lóhùn wá sọ fún òun wá bí màmá yẹn léèrè, ó dẹ̀ ní kí wọ́n pe màmá, kí màmá jáde kó wá debunk ọ̀rọ̀ yẹn. Nígbà tó wọ́n bí màmá léèrè pé kí làwọn máa ṣe, màmá ní declaration tí wọ́n fẹ́ ṣe gẹ́gẹ́ bàbá bí Akíntóyè ṣe jáde pé a máa ṣe lẹ́ẹ̀kan náà, gbogbo Nàìjíríà ni o, Ọ̀yọ́ máa ṣe, Ọ̀ṣun máa ṣe, gbogbo wa máa jáde ńjọ́ kan náà. Wọ́n wá láwọn ti jọ ń plan pé táwọn bá ti fẹ́ jáde ńjọ́ táwọn fẹ́ ṣe declaration yẹn o, àwọn ò tí ì mú date tẹ́lẹ̀. Nígbà tí yàn yẹn wá ń jáde, ẹ rí i pé fásitì ti pé méjì, ìyá Onítìrí àtàwọn àwọn yẹn dẹ́ ń pariwo ńgbà yẹn pé màmá, iṣẹ́ tí wọ́n á ṣe leléyìí. Ó nígbà tí wọ́n á bẹ òun, òun máa lead rally. Ó sọ pé bẹ́ẹ̀ ni òun máa lead ẹ̀ bọ̀. Wọ́n á jẹ́ kó yẹ pé rally yẹn o, kò yẹ kó tí ì wáyé pẹ̀lú àwọn ìgbésẹ̀ táwọn ń gbé o. Àwọn dẹ̀ ti declare pé táwọn bá ti fẹ́ ṣe rally, báyìí làwọn ṣe máa ṣe. Wọn ló máa múra gẹ́gẹ́ bí Ìgbòho. Òun á ní bòun ó ṣe wọ Nàìjíríà. Oníyàwó Onítìrí wá ní àwọn máa gbalé fóònù ní Èkó, òun máa wọlé ní òru. Tó máa ti declare tán, àwọn dẹ̀ máa mọ bóun ṣe máa jáde padà kílẹ̀ tó mọ́. Ìgbòho wá níbẹ̀ ló ti wá mọ̀ pé a jẹ́ pé plan work gan ni ìyá yìí tí wọ́n sọ pé ìyá yìí wá ṣe fáwọn tẹ́lẹ̀, pé ó ní because gbogbo bí ìyá ṣe ń ṣe tí ò accept àwọn káàjọ mọ̀ sọ̀rọ̀, àwọn mójú kúrò pé kó wọ́n bàjẹ́, àwọn ò tún mọ̀ pé àwọn mọ̀ dà láàmú. Ó níbẹ̀ làṣẹ ti wá tú sí òun lọ́wọ́ pé a jẹ́ pé nǹkan wá ṣe pé tó ń bá fòrú wọlé, tó ń declare, agbára wo nìyá yẹn ní láti lè jẹ́ pé kí wọ́n gbé jáde padà kílẹ̀ tó mọ́ tó ń bá declare tán? Ó ní bó ṣe wá padà pé lẹ́yìn rẹ̀, òun wá gbé kọ́ wọn mọ́, ìyá wa lọ declare. Ìgbà tán declare tán náà, tó padà ń pè fún declaim. Ńgbà wá dídí pè fún reclaim yẹn, sáà ń pè ń pé kó wọn wọ́n fẹ́ bó ń sọ̀rọ̀, òun ògbé kọ́ wọn. Òun ti mọ iṣẹ́ tán wá sí pé a jẹ́ pé wọ́n lò wọn láti wá mú òun ni. Ó nígbà yẹn nìyá tún padà sọ pé kán mọ́ lọ sí local government, lọ sí police station káàkiri. Wọ́n sọ pé níjẹta báyìí ní ìsìn ara ní Kogi, wọ́n ti mú àwọn méjì kan tán lọ rí banner pé ilẹ̀ Yorùbá ti dúró, pé láti gbọ́n ti mú wọn, wọn àti rẹ̀ nígbà wọn lẹ́bàá wọ́n ń pè Unity Ìdò ní kò gbé kọ́. Gbàgede mìíràn wá sọ pé lóòótọ́, gẹ́gẹ́ bí Ìgbòho ṣe sọ, ó lóun bá Ìgbòho sọ̀rọ̀ láti gbà tí struggle ti bẹ̀rẹ̀ àti ìyá Onítìrí. Ọlọ́sẹ̀ kẹta rè tóun ti ń pè Onítìrí gbàgede mọ̀ láti lè béèrè àwọn béèrè kan gan lọ́wọ́ pẹ̀lú declaration tí wọ́n ṣe pé dòní wọn gbé kọ́. Ìgbòho wá jẹ́ kó yà pé láti lè jẹ́ kán mọ̀ pé kí ni ń ṣẹlẹ̀ àti àsáwọ̀ tó ti wọnú Yorùbá Nation, tóun bá ti sọ̀rọ̀ yẹn ti pẹ́, tí nǹkan bá dàrú, ìyá yẹn yóò dìbọn kẹ̀ pé kò rí bẹ́ẹ̀, pé bọ̀ pẹ̀lú ìgbésẹ̀ àtọ̀rọ̀ tó sọ káyìn yẹn káwọn wá declare, òun ó gbé òun gba Èkó wọlé, òun ti bóun gba lẹ́sẹ̀ kó ilẹ̀ bá dẹ̀ ti mọ́, kílẹ̀ tó mọ́, òun ó ti jáde padà. Ló fi mọ̀ pé òun nìkan gẹ́gẹ́ bí Ìgbòho, òun ò lè wá sí declaration. Ìyẹn ni ọ̀rọ̀ tí Ìgbòho bá bàbá gbàgede mọ̀ sọ ní alẹ́ ìjẹta. Bàbá gbàgede mọ̀ wá gbé sí live. Ó lóun dẹ́bi Ìgbòho léèrè pé òòṣà, ṣé kí n sọ̀rọ̀ yìí sàgbà yóò ní Ìgbòho ní káwọn sọ pé òun lò ní kóun sọ, káwọn bá dẹ̀ sọ tán, kí yòó ń tìrọ̀ jáde kán wá dìbò nkẹ́.
Ẹ sà.
Àdẹ̀tí kí yóò tìrọ̀ sọ̀rọ̀ láti ibi ìjẹta.
Ẹ wò.
Bọ́n tí mo kàn fẹ́ fàyọ fún wa ni pé Ẹ jẹ́ ká máa wò ó, Ọlọ́run ṣáájú the February lọ. Àwa tá a ní wá Nàìjíríà náà la fẹ́. Nígbà bó bá dé tán, bóyá wá Nàìjíríà ni àbí ìṣe wá Nàìjíríà, yóò sojú wa. Bẹ́ẹ̀ ṣe ń ṣètò yìí, èmi fi ń dá lójú lónìí, ẹ yín padà bá ń sọ̀rọ̀ ní WhatsApp pé ẹ tún padà wá tó ń ṣe pé ẹ̀yin wá Nàìjíríà, ọ̀yà ẹ̀yin náà wá máa bọ̀. Ṣé wá Nàìjíríà ni á lóòótọ́? Ṣé bó ṣe yẹ kẹ́lẹ̀ sọ̀n lọ ló ṣe lọ yìí? Ẹ kọ́lẹ̀ lónìí.
But sir.
Ẹ kú ètò.
Hello sir.
Ẹ ló sàmọ́ wa pẹ̀lú yín.
Ẹ mọ̀ pé ọ̀rọ̀ ó ṣe December, ó ṣe December, ẹ mọ̀ pàlùkà wà ní ẹrú Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ni, àlùkáwà ní ẹrù ọlọ́ni.
Ó ṣe December, ó ṣe December, ṣe ń pé a ti wà lẹ́nu ẹ̀ tipẹ́ tí wọ́n ní ká má worry, ká má worry, ká má worry. Ẹlòmíì ti bá gbogbo èèyàn jà tán, ẹlòmíì nǹkan ẹ ti bàjẹ́ pé Yorùbá Nation ṣáà ni. Bí ó ṣe bọ́ sí yẹn, ẹ rí pé bí ìgbà tí yẹn bà lójú jẹ́ December ni.
Ó yé wa.
Ṣe ń pé tí wọ́n bá léèyàn fẹ́ kó tí wọ́n bá léèyàn fẹ́ kó àjọ tán ti dá December fún yẹn pé ìgbà tí ó kàn rè kọ́ wá di December kẹ́ńtọ́ wá kó àjọ.
Ẹ, olóòtú, gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ ni, kò
Ó travel.
Táwọn bẹ́ẹ̀ ni yóò dùn yẹn o, àmọ́ wọ́n fẹ́ pè é ṣàkíyèsí pé tán bá declare December yẹn lóòótọ́, ká má ṣe declare yìí tá a lù sí Ìgbòho, ó dájú ká declare ká wá lù sí Ìgbòho lọ.
Ẹ ṣe rí ọ̀rọ̀ tẹ́tí ọ̀rọ̀ tí ṣe rí Ṣe rọrọ ọ̀rọ̀ Ìgbòho tẹ́tí ẹ̀ sọ yẹn, ṣe ń pé ọ̀rọ̀ tí Ìgbòho ìyẹn dá dúró lọ́tọ̀.
Torí pé tán bá declare lóòótọ́. Bẹ́ẹ̀.
Gbogbo àwọn tó jẹ́ ọ̀jọ̀gbọ́n onílàákàyè ni wọ́n ti ń wò pé olóyè Sunday Igboho tiẹ̀ gbọ́dọ̀ jáde fún anything tó bá ní ṣe pẹ̀lú declaration, torí pé olóyè Sunday Igboho níyàwó, wọ́n dẹ̀ láwọn ọmọ. So èèyàn ò lè nírú olóyè Sunday Igboho kọ́ wá ní ọ̀rọ̀ ẹni gbọ́rọ̀ gan. Àwọn míì tiẹ̀ ń sọ gan pé bígbà tó tiẹ̀ mú ẹ̀gbọ́n yẹn sáàrin, tiẹ̀ kàn lọ tiẹ̀ tan ẹ̀gbọ́n yẹn gan, tiẹ̀ kàn fi nǹkan kan rú wọn lójú gan ni. Ẹni ẹlẹ́ni tó jẹ́ pé businessman ni, olóṣèlú lẹ́gbọ̀n Sunday Igboho, wọ́n dẹ̀ ń ṣe dáadáa ń bẹ̀. Ọ̀rọ̀ Yorùbá Nation dé ń sìn báyìí, níbo lẹ̀gbọ́n fẹ́ yà sí báyìí? Ẹ ń gbé gbogbo December ni àní ẹ lọ fọkàn balẹ̀, ẹ lọ fọkàn balẹ̀. Mọ ráwọn tó ń pè wá nílé iṣẹ́ wa pé kán yà báwọn mówó táwọn dá ni o. Mo ní ìyẹn tẹ̀tí dàbí pé owó tẹ̀yìn bá fi yẹ fáwọn lọ́dún babaláwo, babaláwo ló nìyẹn, ìyẹn lọ́n tiẹ̀ nìyẹn. December yẹn ó domi tútù sáwọn èèyàn. Ẹlòmíì ti báyàwó ẹ̀jà.
Kò sí kò àá ṣe ó domi tù sí yẹn lọ́kàn àwọ̀dọ̀ pa èmi bí ẹnìkan ìlè jẹ ní December mọ́ New Year ìlè jẹun.
Ah, ẹ lè jẹun, ṣe ti rí báyìí.
Ṣùgbọ́n mo kàn wá padà pera mi padà ní pé Ọlọ́run tó dá wa tọ́rán Jóòbù yẹn, ànábì Yunusu tọ́rán sàn ìjọ rẹ̀, ó lóun ó pa wọn rẹ́, ó fẹ́ fọ́ òjò pa wọn rẹ́.
Èmi náà, èmi náà jẹun. Ẹni pé mo ti rù.
Yunusu sáko ń bẹ̀, ó bọ́ sínú ọkọ̀ ojú omi náà fi tì í sódò. Òjòjọ́ náà Ọlọ́run padà jẹ́ ọ̀rọ̀ mọ́. Ọlọ́run sọ pé òun sì nǹkan rí kọ́ mọ̀ sí bẹ́ẹ̀ fúnjọ kan àfọ̀njọ yẹn. Ó lóun ó pa wọn rẹ́, ó sì rọ, ó lóun ọ̀rọ̀ pa wọn, èròjò dẹ̀ sùn lóòótọ́, ṣùgbọ́n Ọlọ́run padà fòjò yẹn pa wọn rẹ́ mọ́. Ntọ́mọ́ Ọlọ́run tó náà tó fi da nǹkan tó fi da ọ̀rọ̀ rò láàrin ni kágbà pé bó ṣe wà ní, any disappointment is a blessing.
Àwọn èèyàn àní fẹ́ faramọ́ pé blessing ni kíní yẹn ó tí àwọn.
Ìbò kan padà sọ ẹ tí ọba faramọ́ kọ́ńgó dìklẹ́ àwo káwọ ẹrù tí gbòòrò owó rù, ẹrù tí ò kéré ni. Gbogbo àtàbà kan parọ́ ló kù.
Iná ni.
Kò sí, ẹ jẹ́ ká wo ìgbésẹ̀ tí màmá yìí gbé, ìgbésẹ̀ tí màmá yìí gbé lẹ́nu gbàtọ́ ó ti yájú warawarawarawara.
Ẹ wò ṣe
Ṣẹ́bá láwọn ti rí di kùtù ọlọ police station fún wa, àwọn rẹ́pù ti wà, àwọn kinní kan ti wà ní gbogbo wọn dà tí wọ́n ṣiṣẹ́ níbo ló ti fẹ́ ṣiṣẹ́.
Ẹ mọ̀ ẹ mọ̀ ọ̀rọ̀ náà fẹ́fẹ́ dàbí ìgbà tí yẹn kàn gbẹlú ẹ̀ lábò kí lásán ni o, gbígbọ̀n pẹ̀lú gbígbà tí yẹn ta túṣu ọ̀ bàbá àjẹbù.
Wọ́n kàn gbé lọ ẹ̀ lábò. Ẹ wá wò ó, ẹ mà pọ́bìnrin sì lẹ́nu ẹnu tí màmá yẹn ti pọ̀ jù. Bàbá Kítóyè náà wà fọ́ọ̀sì láti sọ pé ẹ fọkànbalẹ̀ ní December, torí àwọn tó ti ń sọ pé December ń gba àwọn ọmọ yẹn ti lé ń pariwo. Irú àwa gan táwa gan sọ̀rọ̀ gba mọ́mọ́ yẹn kọ́kọ́ ẹ rí i pé mọ́ yẹn wà ṣùgà kọ́ńtẹ̀ ẹnu rẹ̀ dùn.
Ẹnu ẹnu wo tiẹ̀ ẹnu wo jẹ́ àwa ẹ gbà wà tí mo fi tọrọ máa wó sí, ẹnu wo jẹ́ àwa coat bàbá rẹ̀ rìn.
Bí ṣe ń sọ̀rọ̀ àwọn
Ẹ wo ẹ wo bàbá, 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 ẹ wo.
Gbogbo wa náà ti wá mọ̀ pé iṣẹ́ tí wa parọ́ ni. Kò sẹ́ni tí ó mọ̀ pé iṣẹ́ tí ìyá yẹn wá ṣe nìyẹn.
Kí iná máa yọ lẹ́nu èèyàn báyìí, ẹ ti mọ̀ pé ẹnìkan tó ń dùn yẹn fún gbogbo àwọn tó wà nù kínní yẹn ojú ẹ̀gbọ́n Sunday Igboho lọ. Wọ́n ẹ mọ̀ bí ìgbà tí ẹ kàn fún yẹn máàrin tẹ́ni yẹn wá dé àárín méjì tán tó rò pé ah, kí iná tì mí sí ìtorí Ọlọ́run.
Gbogbo àwọn ọ̀gá, àwọn olóòtú, gbogbo àwọn alligator ó yá fún wọn láì sọ pé àwọn sinmi fúngbà kan náà bọ̀kọ̀ rọrùn fún Gbòho.
Ẹ wá wo, ẹ wo bí Yorùbá Nation ṣe tóbi tó ń sìn. The only person tó declare wanted, òun náà ni Ìgbòho. The only person tí ò gbọdọ̀ dé Nàìjíríà, Ìgbòho. The only person tó yẹ pé tó bá wúkọ́ kẹ́rẹ́ tí ẹ bá gbámú, Ìgbòho.
Ìgbòho.
Wọ́n dẹ̀ sọ pé ọ̀pọ̀lọpọ̀ yẹn ti dáwó rẹpẹtẹ.
Ọlọ́run bá wa ṣe.
Mi ò rò pé owó tó ń dá gan, mi ò rò pé Ìgbòho ló ń kó jẹ, mi ò rò pé Ìgbòho ń kówó jẹ.
Ọ̀dọ́dọ́ ẹ̀, owó ọ̀dọ́dọ́ gbòó.
Ṣe rí nǹkan báyìí?
Owó ọ̀dọ́ ẹ̀ ráwọn agigator ni ntí ó yọ̀kẹ́ yọ̀kẹ́ ntó ṣe tẹ́rìn ti sanra. Àwọn agigator wọn ni ọ̀sẹ̀ tí ò lè sanra láyé.
Eléyìí náà ti sọ.
Ẹ gbọ́ tí bàbá yìí sọ, wọ́n ní Wọ́n ní jọ́tọ̀ ti délé ayé, àwọn ti rò pé àwọn èèyàn kan bẹ́ẹ̀ tẹ́ pé wọ́n lè sanra láéláé.
Ọ̀sẹ̀ tí ò lè sanra o.
Wọ́n ní but ara àwọn agitator làwọn ti mọ̀ pé kò sẹ́ni tí ò lè sanra tó bá dé. Wọ́n ní ìdí ọyọ̀kẹ́ yọ̀kẹ́, ìdí ọyọ̀dì yọ̀dì. Bàbá, ẹ ṣé gan ni, Ọlọ́run nípa làkàyè.
Bẹ́ẹ̀ni.
Adúpẹ́ lọ́wọ́ yín sà.
Ẹ kú ètò. Ọlọ́run bá wa ṣe, ẹ ṣáàjà fọkànbalẹ̀, yóò dáa fún wa.
Àwa jẹ̀ gbọ́dọ̀ kó mẹ́rin àtúndé fọkàn.
ká má pọ̀ fọ́ọ̀nù méjì báyìí ni.
Ẹ èwo ni kíní, èwo ni kejì sà?
Nígbà tó ti rí bó ṣe rí ìhùn ṣe bá jábá forí kó mi mọ̀nà lórí owó rẹ̀.
Èyí tí mò ń sọ gangan náà nìyẹn sà.
Yorùbá Nation là ń lọ tẹ́lẹ̀ sàn bá hódì náà, a lè yá dẹ̀dẹ̀ ká lọ dìbò fún Ìgbò.
Ẹ wá ọ̀rọ̀ tí ń lọ síbi tá à ń fẹ́.
Irọ́.
Because amúnijárun lẹ lùmí o. Ṣé ẹyẹ tiẹ̀ ìdíje bá ṣe ẹ̀dá ọ̀rọ̀ tí ẹ̀dùn lẹ́nu tí yín mọ́ náà tẹ́ ẹ sọ fún aláti ẹjọ́ yìí.
Èmi ò still kò sí bọ́yẹ lè sọ pé bóyá ká lọ dìbò fún gini. Èmi ò lè dìbò fún bàbá arúgbó tó máa kú tẹ̀ ń tọ̀la.
Bàbá arúgbó ta ni bàbá arúgbó tí ń kí?
Èmi ò lè dìbò fún bàbá arúgbó tó lè kú tẹ̀ ń tọ̀la.
Ẹ ṣe bàbá, ẹ ṣe ká dúpẹ́ lọ́wọ́ yín sà.
Olóòtú.
Yes sir.
Olóòtú.
Yes sir.
Ẹ jẹ́ ká lọ wò wá. Ẹ bá yín fún bọ̀dá Yorùbá Nation tó wà bẹ́ẹ̀ pé kó fọkàn balẹ̀, kó ń da ẹ̀ láàmú. Ẹ jẹ́ ká lọ wò wá, ká lọ wo àgbà táwọn gbà ní pé kí 1993 mọ́ repeat rẹ̀. Ọlọ́run sọ wàdà kókó náà.
Ok, ẹ ṣe gan sà.
Sẹ́mi pé 1923, 2023 la wà yìí.
30 years interval.
Káwọn àdúrà táwọn gbà ní kọ́ lọ́mọ jòrí repeat rẹ̀.
Because kìíní yẹn náà, mo sì ń padà bọ̀ lórí ìyẹn náà because àwọn kan ti fẹ́ máa decamp nílé Haúsá. Anyway, àbò abá nìyẹn náà, àbò abá nìyẹn. Ẹ ṣé gan ni sà, ẹ ṣé gan ni sà, adúpẹ́ lọ́wọ́ yín sà.
على البصائر والوفاء والعدالة.
Ẹ ayé bọ̀bọ̀, ẹ ń sọ ọ̀rọ̀ kan lọ.
Ẹ mo ní ká tó gba ìpè, ó yẹ kí
Ìpè yẹn,
Olóòtú, ẹ̀rí pé mi gan ti tinrin.
káwa náà sọ.
Mi ò lè jẹun.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ fún ìṣẹ́jú. Ok, ẹ fẹ́ gbà pé ká tó sọ̀rọ̀.
Ẹ já gba ẹyọ kan yìí torí mo ọ̀rọ̀ wà lọ́dọ̀ tí yín náà.
Ọ̀rọ̀ wà olóòtú.
Sọ̀rọ̀ wà.
Ọ̀rọ̀ Bẹ́ẹ̀ ni, olóòtú.
Ẹ̀yin náà bọ̀ ọ̀rọ̀ wà. Ok, ẹ kúrò lẹ́ sà. Ẹ kúrò lẹ́ sà.
Ẹ kú ọ̀rẹ́, ẹ kú ètò, Ọlọ́run wà pẹ̀lú yín o.
Àmì sà, ẹ káàbọ̀ sà.
Progress ló ń sọ̀rọ̀, Progress Mọ̀sùn ló ń sọ̀rọ̀.
Progress Mọ̀sùn, ẹ káàbọ̀ sórí ètò.
Ayé bọ̀bọ̀.
Mo wà pẹ̀lú yín.
You are a winner. Are you a winner? You are a winner.
Baba God is a winner.
DJ Babs, DJ Babs, ẹ dánwó bojú for now.
Mo ti ẹni tí mo kọrin mọ́lẹ̀.
Ṣe rí àwọn tó ń support Yorùbá Nation, mi mọ bá a ṣe ń ronú. Nǹkan tó bá ti gbé wá lọ́ máa ń gbà. Nígbà tí Ìgbòho jáde, ẹ mọ̀ pé wọ́n á brainwash Ìgbòho náà ni. Ok.
Ẹ̀gbọ́n kan báyìí.
Ìgbòho dẹ̀ gbà pé nítorí pé òun nífẹ̀ẹ́. Tó bá yẹ pé ìjà tí Ìgbòho lọ jà ní gbọ̀ngbọ̀ngbà yẹn, kádíjà yẹn nìkan ní Ìgbòho lọ jà ní, iyì máa wà ń bẹ̀. Ìjà yẹn ní Ìgbòho lọ jà táwọn kò yìí kí fi wá tó fi wá brainwash olóyè Sunday Ìgbòho. Ok, ẹ wọ àwọn Yorùbá Nation yìí, bí brainwash ṣe máa ń wọ́ọ̀rì wọn nìyí. Nígbà tí wọ́n Ìgbòho tí chief tún ní problem tó sá lọ sí Benin tó mú bẹ̀ tó ń ṣe case, wèrè kan tún jáde, ó lóun pásítọ̀ kínní kan tó ń pariwo gbà yẹn, election ní ó di ní Èkìtì, election ní ó di ní
Ọ̀ṣun.
Ọ̀ṣun.
Pásítọ̀ Ọ̀ṣun tó ń pariwo gbà yẹn, tẹ bá rí bí wọ́n ṣe support ẹ̀ pé "Ah, alágbára mi ti dé, election ní ó di kínní kan." Ìyẹn máa ń gbọ́pọlọ sílẹ̀, ìyẹn máa ń gbọ́pọlọ sílẹ̀ ronú ni. Kò ń ṣe pé yàn kó máa yàn kó dédé sọ̀rọ̀, ìyẹn dédé ìyẹn tún lọ. Ìgbà tó tún yá, ìyẹn Onítìrí tún dé, àwọn máa gbà á. Ẹ jẹ́ wọn ń gbàlù bó ṣe ń sọ̀rọ̀ yẹn. Ẹni bá ti ní ọ̀pọ̀lọpọ̀ pé wọn ń gbàlù, kò sí bí gbogbo nǹkan kọ́ ni wọ́n máa ń lo emotion sí. Tá bá ti lo emotion, èèyàn ò ní get result tó bá fẹ́. Àìsàn tó pé Nàìjíríà ò dáa, ká máa lo emotion, ká má mọ̀ pé nǹkan yìí right, nǹkan yìí ò right. Ṣé understand nǹkan tí mò ń sọ? Nígbà tí Onítìrí dé, ẹ máa gba kíní December, ẹ máa gba kíní December. Ẹ máa kí mò ń pèsè orí kíní, mo ní a lè gbẹ́ ní tì. Tẹ bá rántí gbà kan, mo pè é náà àti ọ̀bọ̀kan, ẹ pè wá, àjọ sọ̀rọ̀ Yorùbá Nation, tẹ́mi support Tinubu.
Bẹ́ẹ̀ni.
Tóun ní Yorùbá Nation
tí mo connect yín papọ̀ ńjọ́ yẹn.
Tẹ ẹ connect wa papọ̀ ńjọ́ yẹn, dájọ́ fà á fà á fà á fà á. Mo ní Yorùbá Nation tẹ́ ẹ̀ ń sọ yìí kò lè happen ní 2022 December yìí, kò lè happen lọ́dún yìí. Wọ́n máa dìbò. Kí lẹ fẹ́ wá ká wá ṣe?
Ṣé ká tún wá lù? Ṣé tàtìkù bá wọlé, ṣé Àtìkù ló fẹ́ fún yín ní Yorùbá Nation ni? Ṣé tí Òbí fẹ́ wọlé, ṣé Òbí ló fẹ́ fún yín Yorùbá Nation ni? Kò possible. Àwa sọ gbọ̀n yẹn nígbà tí wọ́n bá sọ, ṣé rí wọ́n bá ṣe ń bàlù kọ́ lọ́ ṣe ń gbà. Gbogbo àwọn tó ṣe sọ̀rọ̀ kọ́ fẹ́ gbàlù yẹn kọ́, wọn ò lè gba Yorùbá Nation ní 30 years. Tó bá pa àwọn tó ṣì wà lórí kinní yẹn, wọn ò lè gbà for 30 years. Tó bá fẹ́ gbàlù, bó ṣe ń gbàlù lélẹ́yìí, tó bá fẹ́ gbàlù, gbogbo àwọn olóṣèlú wa látòrí Tinubu, àwọn governors, gbogbo wọn, wọn á máa bára wọn jà pé àwọn ò gba government Nàìjíríà ṣe mọ́. Àwọn náà máa dialogue, náà máa lọ sí UN. Gbogbo wọn olóṣèlú ló máa náà ò bára wọn ṣe mọ́. Kò ń ṣe àwọn kankan lẹ́gbẹ̀gbẹ́, àwọn tí wọn ò lórúkọ, tí wọn ò mọ̀ ló náà fẹ́ gbàlù. Bó ṣe ń gbàlù nìyẹn. Àwọn ìlú tó jẹ́ UN gan, Amẹ́ríkà, USA, àwọn gbogbo ọ̀rẹ́ dìgbé kí Nàìjíríà pín. Wọ́n dẹ̀ gbé kiri fún wa, gbé democracy fún wa. Democracy yẹn ló fẹ́ ṣe. Democracy yẹn lẹ́wọ́n lẹ́yìn òfẹ́. Gbogbo tó bá dẹ̀ ti against democracy, ló gba àwọn olùtàn sọ, àwọn UN ló ń bá fa wàhálà pé democracy táwọn gbé wáyé, ẹ fẹ́ truncate ẹ̀, wọn bàbá wọn fa wàhálà. Kò sí ìlú tó máa gbà. Ẹ wá sọ pé Ìgbòho fẹ́ gbà Yorùbá Nation fún wa, ibẹ̀ yẹn náà fail, fail, fail. Àwa ní ìyó onítìrì, ìyó onítìrì táwọn èèyàn kọ́kọ́ ò mọ̀, fail, fail, fail.
Fail.
Àti wà ní January 23 sí, January 2023 sí báyìí. Kí ló fẹ́ wá ṣe? Ẹ wo, ṣé àwọn ẹ̀kọ́ mo sọ fún yín pé àwọn Yorùbá Nation tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí, problem tí wọ́n ní Tinubu. Ẹ wo èyí tó pèrè ní kinní kan, woman kan máa ń sọ̀rọ̀ ní Egypt, mi ò tẹ̀ mọ́ orúkọ tó máa ń pèrè. Tó bá fẹ́ sọ̀rọ̀ báyìí, níjọ́ kan mo comment ẹ̀, mo ní ṣé Yorùbá Nation ló ń jà fún ni àbí òun jà fún Labour Party?
Bẹ́ẹ̀ ni, woman tó sọ̀rọ̀ láti Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ Tinubu náà ń mú sẹ́nu.
Tinubu ló máa mú sẹ́nu. Tinubu ló máa mú sẹ́nu.
Náà ń bú Tinubu, náà ń bú.
Ẹ jẹ́ ká mọ̀ nǹkan tẹ̀ ń jà fún ọgọ́ tó kó Yorùbá lẹ́yìn, Yorùbá ẹ jà fún Yorùbá Nation ni. Ẹ kó Tinubu pọ̀, ẹ kó Òbí pọ̀, ẹ kó Àtìkù pọ̀, Tinubu nìkan ni. Just like wọ́n lo Yorùbá Nation fi campaign fún another party. Ẹ wọ báyìí sí abakọ́ pè sí àwọn Yorùbá Nation, ó ní àti wá padà báyìí sí, kí la fẹ́ wá ṣe báyìí ká padà báyìí sọ pé torí pé Tinubu dàgbà. Ẹ jọ, wọ́n dìbò ní Brazil, wọ́n ṣe elect president Brazil ní. Kí ni èdè president elect Brazil?
Ẹ sọ fún wọn, 77 years of age.
7 years.
Ayin bàbá ti Amẹ́ríkà yìí jù bẹ́ẹ̀ lọ.
Wọ́n ṣe elect wọ́n ṣe Wọ́n ṣe elect, òun náà là ń sọ fún yín, wọ́n ṣe elect.
Kí ló kọ bàbá Amẹ́ríkà yìí?
Ṣe rí presidency kò ń ṣe pé wọ́n fẹ́ lọ ja boxing, wọn ò lọ sí Olympic, brain ni wọ́n fẹ́ lò.
Kò ń ṣèkúkù ní ẹ fẹ́ lọ jà.
Wọ́n máa control ni, wọn ò lọ ja boxing.
Ó dáa.
Brain ló fẹ́ lò.
Kápẹ́ boxing, kápẹ́ boxing nísìnyí, a lè sọ pé àgbàlagbà ò ní lè jà, kán má fún kúkú lẹ́nu.
Alẹ́ kò lè jà, àní kò lè jà, wọ́n máa nà, máa fọ́ lẹ́nu. Eléyìí ò ní kán fẹ́ lọ jà, wọ́n fẹ́ ní kó jókòó. Nǹkan tó máa ṣe, nǹkan tí president yìí ṣe lélẹ́yìí. Ṣe rí, president kan ló máa ń ṣe gbogbo iṣẹ́. Tí mínísítà bá ti ṣe tiẹ̀, wọ́n á gbé ìwé wá síwájú ẹ̀, á kà, tó bá kà, tó bá kà, tó bá yá, buwọ́lù. Ok, Jonathan is a young president now. Tí Jonathan kọta, according to kọta gbọ́, tí Jonathan bá ti ṣáyó, tó bá ti mọtí, ẹni tí tó bá gbé wá déwájú Jonathan, Jonathan máa bọwọ́ lù. Ṣe ọmọ kékeré ni?
Àbí ńgbà tẹ́gbọ̀n bá yó tán.
Ẹni tí tó bá ti gbé wá wájú ló máa sọwọ́ bọ̀. Ṣe ọmọ kékeré ni? Sàgbàlagbà ni? Ẹ wo, ẹ jẹ́ ká lọ wọ́n ṣì Nàìjíríà. Gbogbo àwọn tó ń ṣe Nàìjíríà, gbogbo wọn ṣe Nàìjíríà ní àdì young of young age ni wọ́n fi ṣe. Buhari young age ló fi ṣe pàtó kọ́kọ́ ṣe. Ọbásanjọ́ síbẹ̀síbẹ̀, kí ni improvement Nàìjíríà?
Ok, ẹ ṣe gan
Nígbà tí Tinubu ṣe, àwọn sọ pé Tinubu àti Obi, God so good, gbogbo wọn ti wọ́n ṣe governor olùkọ́ rí. Ẹ jẹ́ ká wo track record wọn. Ọmọ kékeré kọ́ ló má tà. Ó kẹ̀yẹ́ kí n tún fi oyin example kan. Nígbà tí Sirleaf, woman Sirleaf ní Liberia, nígbà tí ayẹyẹ ṣe president Liberia, nígbà tí ayẹyẹ ṣe president Liberia, ẹ mọ̀ kán sọ pé ayẹyẹ ti dàgbà jù, ó dàgbà jù. Gbogbo wọn pariwo George Weah, George Weah. Ẹ jọ, kí ní party George Weah ní Liberia?
Ní for now, àti tí woman yẹn gbà tó wà ń bẹ̀, bẹ́ẹ̀ ni.
Ó jura wọn lọ.
George Weah ní party, George Weah kò ní party. Amẹ́ríkà ló ń gbé, kò ní party ní Liberia. Ṣùgbọ́n ọmọ kékeré ni nígbà yẹn, wọ́n dẹ̀ ń jáde fún wọn, pariwo George Weah, George Weah, George Weah, just like bó ṣe ń pariwo Obi sí. Ṣé tiẹ̀ impact à ń sọ pé nǹkan tí ọgbọ́n orí, track record fúnṣọ. Ẹwọ Èkó bẹ̀ yẹn, orí omi ọ̀sà ó lóye ojú tí federal government ná lórí òkun every year. Nígbà Tinubu débẹ̀, Tinubu wò pé kí làwọn lè ṣe, wọ́n dẹ̀ sọ òkun, wọ́n sọ ọ́ di ilé. Níjọ́ kìnnà náà tó ń pump yẹ̀pẹ̀ síbẹ̀, gbogbo wọn wò pé ah, kí nìkan tó ń ṣe tó wọ́n ń pump yẹ̀pẹ̀ sínú òkun, wọ́n pump yẹ̀pẹ̀ sínú òkun.
Ó ti dé state nísìn.
Ibẹ̀ ti dìlú sí báyìí, ó ti dìlú sí báyìí. Ìyẹn ló sọ pé visionary leader la need. Kò sí Tinubu lè wá Nàìjíríà kó wá sọ Nàìjíríà di London, di America, but tó máa lé foundation ọ̀nà kówé kò jẹ, kówé kò jẹ. Àwọn èèyàn sọ pé ẹ jẹ́ kó wá kó Nàìjíríà náà jẹ, kí Nàìjíríà náà dàbí Èkó ṣe rí.
Ẹ wo oríṣiríṣi ìfẹ́ ìfàsọ́yọ̀ tó lọ lẹ́kọ̀ọ́.
Ẹ ṣé gan ni, ẹ̀gbọ́n Progress Mọ̀sùrù. Mo rí pé ẹ ti fún wa láwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn insight tó jẹ́ pé ẹ ṣé gan ni sà, Ọlọ́run ní padà yìí.
Ẹ ṣé, ẹ ṣé gan.
البصائر والوفاء والعدل.
Ẹ ayé bọ̀bọ̀, ẹ̀ ń bọ̀rọ̀ kan bọ̀.
Ó dà olóòtú fẹ́ jẹ́ ká wa sọ̀rọ̀, ṣùgbọ́n a gbọ́dọ̀ bá àwọn èèyàn wa sọ̀rọ̀.
Ó yá, ó yá, ẹ já lọ.
Ẹ tá a bá wò láti gbogbo ọdún tó kọjá tá a ti ń bètò ìbọn, olóòtú, mo máa ń dúró lórí ọ̀rọ̀ mi náà ni, màá dẹ̀ ṣí padà sórí ọ̀rọ̀ mi. Mo fẹ́ jẹ́ káwọn Yorùbá Nation kí wọ́n mọ̀ pé a ò kì í ṣe ọlọ́tẹ̀ Yorùbá Nation. Ipe wọ́n sọ pé tí ọmọdé bá ń gégi nígbó, àgbàlagbà ló mọ ibi tó máa àgbàlagbà ló mọ ibi tí ó máa wó sí. Ẹ tí mò ń gbìyànjú láti sọ ni wípé nígbà tí gbogbo láti ẹ̀ tá bá wo àwọn tó máa ń follow àbọ̀ lórí ètò tá a ṣe, mo máa ń sọ fáwọn èèyàn pé nǹkan tó bá fi ọ̀tẹ̀ bẹ̀rẹ̀, ọ̀tẹ̀ náà wọ́n á fi parí ẹ̀. Mo máa ń sọ lórí ètò yìí pé nǹkan tó máa fi ọ̀tẹ̀ bẹ̀rẹ̀, ọ̀tẹ̀ wọ́n á fi parí ẹ̀.
ẹ ti máa ń sọ.
Tá a bá wo bàbá Sunday Igboho, tá a bá wo kan tí ẹni sọ tán, ẹ tí wọ́n ẹ kọ́là tó sọ tán yìí, nígbà tí wọ́n lọ jàjà Ìbàràpá gbà yẹn, tí wọ́n nípa ọ̀rọ̀ Fúlàní kò ṣe Fúlàní, ètí Sunday Igboho lọ ṣe ń gbà yẹn, àkànsára sí wọn nítorí pé wọ́n fìyà jẹ Yorùbá lórí ilẹ̀ Yorùbá ni. Ṣùgbọ́n nígbà tó wá dọ̀rọ̀ pé Yorùbá Nation dé, ọ̀tẹ̀ ni wọ́n fi bẹ̀rẹ̀. Kí ló tó fi sẹ́pọ̀ ọ̀tẹ̀ ni wọ́n fi bẹ̀rẹ̀ ni pé gbogbo ara rẹ̀ pé bàbá Sunday Igboho olóṣèlú ni, PDP ni Sunday Igboho, PDP ni bàbá Sunday Igboho. Bọ̀ ńgbà tó jẹ́ pé APC, ìgbà tí APC win presidential election, ló ní pé Sunday Igboho ló gbé against APC, lẹ́ni pé ọ̀rọ̀ Yorùbá Nation kò ṣe Yorùbá Nation jáde nígbà yẹn. Nígbà tó ọ̀rọ̀ Yorùbá Nation wá jáde gbà yẹn tán bẹ̀rẹ̀, kí náà fi bẹ̀rẹ̀? Ó di pé ẹ̀yin tẹ̀pẹ́ Yorùbá Nation, ó di pé ẹ̀ ń bú àwọn lọ́balọ́ba kiri, ẹ̀ sọ lọ́balọ́ba donírọ́, ẹ̀ sọ lọ́balọ́ba di ẹni tí ò mọ̀ ẹ́ ṣe mọ́, tó fi di pé ẹ bú olórí ọba Yorùbá gan ní ọ̀fífẹ́, sọ pé ó ń dọwọ́ rú, pé ó ń gbowó làbújá, kò mọ nǹkan tó ń ṣe. Ìyẹn Sunday Igboho. Tábàdé wo nǹkan gbogbo plan wọn ní gbogbo àyẹn tó sọ pé àwọn máa gbé Yorùbá Nation ní December, gbogbo àwọn máa sọ lórí ètò pé ẹlẹ́fẹ́ gba Yorùbá Nation.
Kí lẹ́yìn rí gan tẹ́ fi ní wọ́n lè gba Yorùbá Nation ní?
Ẹ ṣe, olóòtú.
Torí ẹ ti ń takò wọ́n ti pẹ́ pé wọ́n lè rí kíní yẹn gbà.
Èyí tí mo rí tó dẹ̀ dá mi lójú Tó dẹ̀ dá mi lójú.
Kí lẹ́yìn èwo lẹ́yìn rẹ̀? Ṣé ẹ gbà ni?
Tó dẹ̀ dá mi lójú ni pé wọ́n ní pé àwọn ò ní jẹ́ kí Yorùbá ṣe kankan níbò, kí wọ́n dẹ̀ dìbò.
Ṣé ẹ gbà ni?
Ẹ dúró sí Èkìtì fi ṣe primary election governorship.
Ẹ ní Èkìtì lọ́gbà yẹn.
Wọ́n dìbò Èkìtì State dẹ̀ ní free and fair election.
Kódà kò sí wàhálà kankan.
Gbogbo Yorùbá state yòókù tó fi mú Ọ̀ṣun State, wọ́n ní free and fair election.
Election lásìkò governorship.
Ẹ sọ kankan gbà yẹn. Ó tún di pé presidential election tún dé. Ìgbà tí wọ́n ta form fáwọn parties, gbogbo wọn ra form, ẹ sọ kankan. Gbogbo wọn lọ primary election, wọ́n win, ẹ sọ kankan. Tó fi di pé bàbá aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó jáwé olúborí lábẹ́ APC ní PDP Àtíkú Abubakar, torí pé Peter Obi lulẹ̀ ní PDP, ó switch lọ sí Labour Party.
Tá a fi jáwé olúborí tí wọ́n
Ìgbà tó sì lọ sí Labour Party, ìgbà yẹn làwọn ọlọ́tẹ̀ Yorùbá kan, ọlọ́tẹ̀ Yorùbá, àwọn move lọ sí Labour Party pé torí Tinubu, wọ́n ń ṣọ̀tẹ̀ Tinubu. Ẹ ti mọ̀ wá, Yorùbá ọlọ́tẹ̀ ni wá. Àwọn kan, àwọn tó ṣọ̀tẹ̀ Tinubu, wọ́n move lọ sí Labour Party ní pé Peter Obi làwọn máa support, torí kí ni pé wọ́n ní bàbá Bọ́lá Ahmed Tinubu ó lọ́wọ́ nínú ìjàmbá tó ṣẹlẹ̀ ní Lekki toll booth, ipe òun ló pa àwọn èèyàn, àwọn lọ support Peter Obi. Ìyẹn lọ lápá abẹ yẹn. Nǹkan tí mo tún rí bẹ́ẹ̀ ni wípé tí mo sọ pé ọ̀rọ̀ yóò lè wáyé nígbà tí ìbò máa wáyé ní February, tẹ̀sẹ̀ pé fẹ́ declare ní December, àwọn tó wá jẹ́ Yorùbá agitators, àwọn jókòó sí Kútọ́nù, ẹ máa máa fohùn ránṣẹ́ lórí social media pé káwọn ọmọ ọlọ́mọ ká máa jáde lọ máa tó flag ní Nàìjíríà kan jáde. Nígbà táwọn ọlọ́mọ bá tó flag tó bá jáde, tí federal government tó máa ọ̀dà sójà tí wọ́n ká àwọn ọlọ́mọ àbí tí wọ́n pa wọ́n, níbo lẹ fẹ́ forúkọ wọn sí àbí níbo lẹ fẹ́ fojú sí? Ẹ̀yin tẹ́ jẹ́ agitator, tẹ́ jẹ́ leader, ẹ̀ jáde síta. Ìyẹn bẹ́ẹ̀. Ẹ jáwọ́ tó tún ṣẹlẹ̀ ní recently yìí, bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́ taari ní statesman lágbàlagbà, ṣó yẹ kẹ́ ẹ jókòó kẹ́ ẹ máa wòran ni àbí kẹ́ ẹ tún máa da orílẹ̀-èdè Nàìjíríà rú? Bàbá wa dìde pé àwọn support Peter Obi nítorí pé bàbá bò fẹ́ jẹ́ kí Yorùbá kankan ní record táwọn ní.
Ṣé pé bóyá di tí àwọn fi.
Bá ṣe dalẹ̀ tí bá ti sọ àfẹ́jẹ́ kí Yorùbá lè ṣe mọ́ tó wọ́n lẹ́nu ọ̀rọ̀ mọ́.
Ẹ wo bí tó yí ọ̀rọ̀ sí o.
Ayi, DJ
Wọ́n lẹ́nu ọ̀rọ̀ mọ́.
Bàbá.
Ṣé kí n má parọ́ fún yín?
Bàbá, mo ń gbọ́ yín.
Ṣé má parọ́ fún yín?
Àwọn Yorùbá orí sọ lẹ́nu ni wọ́n wọ̀n lẹ́nu ọ̀rọ̀ tó tá a bá ń sọ̀rọ̀ àwọn sílẹ̀ torí pé àwa fẹ́.
Tẹ́ Ẹ̀yin yìí kan náà kọ́ lẹ sọ pé kálukú lópinu ẹ̀ ni.
Ẹ ìdíje bàbá.
Kálukú lópinu ẹ̀. Ìgbà tí Tinubu lọ sọ́dọ̀ Ọbásanjọ́ ńgbà yẹn, ẹ sọ yìí pé wọ́n yìí ọlọ́tẹ̀ ni wọ́n ànádọ́ sí.
Ẹ máa gbọ́.
Àdúró wípé àwa dúró wípé Ọbásanjọ́ ò declare, kò full support fún Tinubu.
But ẹ lọ pé ẹ fẹ́ blessing yẹn, that is what you went for.
Ó lọ bó fẹ́ Blessing or not, ọlọ́tẹ̀lẹ̀ Yorùbá
Kí ló tẹ̀ máa sọ pé ẹ fẹ́ ní blessing yẹn? Bàbá wa sọ pé òun fẹ́ follow òun pèsè Tinubu.
Àwa sì lẹ́nu ọ̀rọ̀ báyìí.
Ẹ wá sọ pé ẹ pé Ẹ sọ tẹ́ fẹ́ sọ.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, àwa sì lẹ́nu ọ̀rọ̀ báyìí torí pé àwa máa dìbò February.
Ẹ sọ tẹ́ fẹ́ sọ.
Nígbà tí ó dẹ̀ di ẹ tó sọ pé ó láwọn
Ẹ DJ Babs.
Bàbá.
mẹ́tẹ̀ẹ̀ta.
Ẹ dọ́ bojú for now.
Oh.
Ọlọ́tẹ̀ làwọn Yorùbá Nation.
Ẹ kò sí wàhálà, ọlọ́tẹ̀ ni wá.
Bàbá Ọbásanjọ́ sọ pé- Ó sọ
Ọlọ́tẹ̀ ni wá, ẹ ṣe.
Ẹ jẹ́ àwọn tó lẹ́nu.
pé àwọn
Ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Kò sí wàhálà.
Ó ní pé bó ṣe jẹ́ pé àwọn mẹ́ta ò da òun ó support ẹ tó jẹ́ pé àwọn lè máa fà létí
Next month ni.
Mo rí pé Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan.
tó bá go wrong. Bàbá Abiola MKO Abiola, Ọbásanjọ́ dìtẹ̀ ni, kò support, kò fún support torí pé kò fẹ́ jẹ́ kí Yorùbá dé orí àlefa ààrẹ yẹn ni.
Mi ń gbọ́rọ̀ yẹn rí.
Kò yẹ kán ní record tó ní.
Mo fẹ́ béèrè kínní kan, ó dàbí pé àwọn èèyàn ò sọ̀rọ̀ lọ síbi tí ẹ sọ̀rọ̀ yẹn lọ rí. Ẹ ní bóyá reason tí Ọbásanjọ́ fi support Peter Obi ni pé kò fẹ́ jẹ́ kí Yorùbá kankan ní record.
Kò fẹ́ jẹ́ kí Yorùbá Yorùbá Record tí ò ní pé wọ́n jẹ́ ààrẹ orílẹ̀-èdè. Bẹ́ẹ̀ ni, kò dẹ̀ ní wàá ní kankan Tí gbogbo wa bá wo tí gbogbo wa bá wo APC rally tá a bá wo àìní Yorùbá Nation, ẹ má máa sọ̀rọ̀ mọ́.
Ọjọ́ òní bàbá wà ní kú o. Ọjọ́ òní record òde ní Record are set to be broken. Record are there to be broken. So ọjọ́ kan náà ló máa break record yẹn.
Ojú ti tì yín.
So ẹ bá tẹ̀ sọ pé bóyá èèyàn kan fẹ́ kéèyàn kan ní record.
DJ Babs, DJ Babs, ẹ mọ̀ tó ṣẹlẹ̀.
Ká sọ̀rọ̀, ojú ti tì yín, ẹ jẹ́ ká sọ̀rọ̀.
Mi gbọ́ yín, mo ń gbọ́ yín, Alájì.
For now.
For now.
Ẹ dọ́ bojú díẹ̀.
Ìdó mi ò lè má jẹ́ kó máa tako nǹkan tí ò yẹ.
Irọ́,
Because wọ́n máa fọ àtàmọ́wọ́ àtàmọ́ ni.
Olóṣèlú là wà, ẹ̀yin Yorùbá Nation.
Eléyìí tẹ promise wa.
Ẹ̀ẹ́dẹ̀ ti lulẹ̀.
Kò sí wàhálà.
Ẹ ti fail.
Ká sọ̀rọ̀ báyìí.
Ẹjọ́ yín kọ́.
So ohun tí mò ń bá bọ̀ Ohun tí mò ń bá bọ̀ ni wípé gbogbo ohun tí bàbá Ọbásanjọ́ sọ wípé àwọn mẹ́ta ò dá, ṣùgbọ́n òun ó support ẹni tó lè mọ̀ fà létí.
Ẹjọ́ yín kọ́.
Èmi wá fẹ́ béèrè pé nígbà táwọn ṣèjọba ní fún good 8 years, ìlú wọn gẹ́gẹ́ ṣé wọ́n ṣe túbẹ̀ ṣe ọ̀dàlú lásán, ṣe da ọ̀dàlú wọn? Níbo lówó owó electricity supply Nàìjíríà wà? Over $16 billion, níbo ló wà? Kí bàbá mú record jáde tó sọ pé Àtìkù ló kówó jẹ. Kí làwọn ṣe nígbà ayé tiwọn? Ìjẹ́sẹ́ jẹ́ kí youth ṣé àwọn gba youth láàyè nígbà ayé tiwọn táwọn rú Nàìjíríà fún 8 years, tí bàbá ń sọ pé kí youth mọ́ gbádùn sí pé kí youth jáde, táwọn gba youth láàyè láàyè tiwọn?
Àmọ́ kí ló fà á tó fi jẹ́ pé endorsement tí Tinubu ṣe, no, sorry, endorsement tí bàbá Ọbásanjọ́ ṣe fún Peter Obi, kí ló dé tó fi di nǹkan tó wá ń ba gbogbo èèyàn lẹ́rù?
Kò bẹ́ẹ̀ nìkan kan lẹ́rù, nítorí pé tó bá ń bá yẹn lẹ́rù tó bá Tó bá bá lẹ́rù ni ojú máa
Ẹ ti ń gbọ̀n, gbogbo yín ń gbọ̀n. Ẹ̀yin ẹ̀dọ́ bojú dé.
Mo ti dà, kò sí wàhálà, ẹ sálẹ̀ ní má rẹ̀ rìn.
Ìbò kan- Olóòtú, àwọn ògbẹ́ ibi tí bàbá Ọbásanjọ́ tó ti jáde láti mọ̀ pé Yorùbá tó bá sọ pé ẹni tó dùn tán jù ní gbogbo àgbáyé, Yorùbá ni. Bàbá Ọbásanjọ́ ni wọ́n rí bí ọlọ́tẹ̀tẹ̀lẹ́gbà tó dùn Nàìjíríà ní 8 years o, wọ́n ló da Yorùbá, ipe Haúsá ló ṣe fún. Ṣùgbọ́n gbà tí bàbá Ọbásanjọ́ declare Peter Obi nísìn, àwọn ọlọ́tẹ̀ Tinubu, àwọn ọlọ́tẹ̀ Yorùbá, wọ́n ní pé bàbá Ọbásanjọ́ èèyàn gidi ní nísìn, wọ́n ti rí ilé èèyàn gidi ipe torí pé ó ti put support fún Peter Obi. Ká ní pé ohun wà ní kankan ni rally APC lánàá ní Kano, gbogbo wa la rí. Rally APC lánàá lónìí ní Edo State, gbogbo wa la rí. Bá a fẹ́ bá a kọ, APC ni ó wọlé. Nítorí pé bẹ́ẹ̀ ni torí pé
Ẹrù bẹ́ẹ̀. Ṣé ẹ mọ̀ pé àwọn kan ti ń di camp ní Haúsá?
Àwọn tán di camp yẹn, tẹ́nìkan bá di camp, kìkẹ́ ṣe millions ló di camp.
Ah, ok.
Ok, torí
Ìbò tí APC dẹ̀ ń lé, tí bàbá Tinubu ń lé, mélòó ni Yorùbá tó ń dìbò? Focus ìbò wa ní ilẹ̀ Haúsá. Tábà ti gé ìbò ní Kano State, Kaduna State àti Katsina, tí ilẹ̀ Yorùbá kékeré ni.
Ṣé kìí ṣe pé àwọn ìdí tẹ́ fi máa gbówó lọlẹ̀ Haúsá ń gbà kan tí nǹkan kan bá ti ṣẹlẹ̀ lọ́nà yìí?
Kìí ṣe ìdí nìkan.
Oh.
Kìí ṣe ìdí nìkan, torí pé Yorùbá mélòó ló ń dìbò?
Torí ẹ máa fẹ̀sùn kan Tinubu pé tí nǹkan bá ti ṣẹlẹ̀.
Ọlọ́tẹ̀ làwa Yorùbá. Àfi tá a bá ń parọ́ tẹ̀ra wa lókù. Ẹ jẹ́ ká bá a sọ̀tọ̀, Yorùbá ọlọ́tẹ̀ ni wa. Ọ̀tẹ̀ la bá débi pé a sọ pé àní dìbò, ipe a máa declare àwọn Yorùbá ní sẹ́fọ́, ipe àwọn máa declare December. Ọ̀tẹ̀ náà bá débẹ̀ ìtọ́ mọ̀ pé kò possible, tẹ́lẹ̀ ń ta àwọn èèyàn nípa àwọn máa dìbò ní December. Ọ̀tẹ̀ náà bá débẹ̀.
Ah, ok, ẹja gbọ́n tẹ́lẹ̀ ìfẹ́ sọ náà. Àyè bọ̀bọ̀, ẹ máa continue. Ẹ lọ, ẹ kúrò lẹ́ àbí ẹ kalẹ́ lápá ọ̀dọ̀ yín?
Ee, Alhaji Hamzat.
Kí lórúkọ yín? Bólẹ́ tí ń pè wá?
Ẹ̀kú ètò. Abdulgani ló ń pè yín láti Nàìjíríà.
Abdulgani tó, ẹ bá wa dá sí. Ẹ̀yin ti Nàìjà, kí ló ń ṣẹlẹ̀ Nàìjà o?
Nàìjíríà dùn. Ìmọ̀ bí mo ti kọ́kọ́ lè béèrè yín béèrè kan lọ́wọ́ yín ni.
Ṣé lọ́wọ́ tèmi àbí lọ́wọ́ àwọn àlejò?
Lọ́wọ́ yín ni àwọn àlejò yín yẹn, àwọn méjèèjì yẹn, Ọlọ́run fi wọ́n sọ̀rọ̀.
Wọn lọ fi wọ́n sọ̀rọ̀ ara wọn. Ọyẹ ẹbí mi, ẹbí mi, àwa náà ti ń bíyàn ẹbí àwa ni.
Ẹ láwọn kan dì káàpù ní ilẹ̀ Haúsá, mo wá fẹ́ béèrè pé nílùú ilẹ̀ Haúsá.
Ẹbí wọn, ẹ jẹ́ ká dá yín lò.
No, kò tiẹ̀ nídìí kẹ́ ẹ béèrè ìlú, ẹ kẹ́ béèrè pé ta ló di camp.
Òkè ẹ̀ta data ló dì káàpù.
Ṣe rí, ẹjá fi ìlú lẹ̀. Tẹ́ bá ti gbẹ́ tó di camp, ẹ mọ̀ pé tó popular ni. Ẹ ṣáà mẹ́tọ́ pè ní ẹ mẹ́tọ́ pè ní Shekau.
Ta ni
Ṣèkà o.
Ẹ fi Zakarawu lẹ̀ náà.
Kẹfì lẹ̀.
Ẹ tó dárúkọ ẹlòmíì sá.
Ètò ẹ̀fẹ́ gbọ́ náà nìyẹn, orúkọ ẹ̀ nìyẹn. Ẹ dẹ̀ mọ̀ pé ẹ dẹ̀ mọ̀ pé Ṣàkàràwò kéré nu ayé, àbùkù àbẹ̀yẹ kékeré ni.
Ebi Zaka. Mélòó ni gbogbo ara Zakarawu ní Sókótó?
Nínú ayé.
Ṣé kó kéré lọ́dọ̀ tí yín?
Gàdújọ́ kàn fẹsẹ̀ tẹ́ mọ́lẹ̀ lásán láyé ọjọ́ níjọba máa lọ ní tiẹ̀.
Àmọ́ kókó ọ̀rọ̀ tá a wá ń sọ ni pé lọ́la lọ́tún lájọ́ 4, àmọ́ tó tún lè ṣẹlẹ̀ fún láti máa di káàmpù o.
Ẹ ayé bọ̀bọ̀.
Sísítẹ́ẹ̀mù Nàìjíríà ni pé wọ́n ń di camp, bàbá àgbàlagbà.
Ọlọ́run ní dáa.
Àmín, àmín gbogbo wa.
Àwọn ọmọ ìyá yìí bọ̀bọ̀ tí ń gbórí wọlé rẹ̀.
Anybody di camp àbí anybody endorse, ẹjẹ́ a máa wòran ni.
Ìran ni jàre.
Ẹ gbọ́, ẹja ẹjẹ́ kọrin, akọrin bàbá kan, bàbá yẹn ní àtẹnìkéní àtẹnìkejì, ìpàdé dọ̀jọ́ bò báwa la jù yín ni bẹ́yìn lẹ́yìn wá lọ, ìpàdé dọ̀jọ́ bò, ẹbí bàbá wọn léèrè, ẹbí bàbá wọn léèrè, ẹ má jẹ́ nǹkan délẹ̀ sẹ́ni tí ò ẹni tó endorse yẹn tí ò rí bóòmù níwájú lé rẹ̀.
Níwájú ilé rẹ̀.
Láti 99.
Ọbásanjọ́ tí ò rí bóòmù.
Láti 99, ìmí ọ̀dà pé yẹn ẹ̀yin lẹ́mẹ̀ẹ́dẹ́.
Èmi mo ẹ jẹ́ ká dárúkọ wọn. Wọ́n ní pé rally tó ṣe ní Kano, wọ́n ní photoshoot ní rally Kano lánàá, wọ́n ní photoshoot ni.
Wọn kì í ṣe fídíò shoot o, torí fídíò show.
Wọ́n ní video shoot ni o, ìyẹn tá ń sọ ni wọ́n pé irọ́ ni.
Wọn lè sọ bẹ́ẹ̀, wọ́n lè sọ bẹ́ẹ̀.
Àti gbọ́ torí wọ́n ti declare Yorùbá Nation náà, wọ́n declare Yorùbá Nation ní on the 29 náà.
Bẹ́ẹ̀ ni, wọ́n declare.
Ah, ṣé lóòótọ́?
Ah, ẹ̀yin ò mọ̀ ní ẹ̀wọ̀n pẹ̀ sí online, bóyá kò sí data lórí fún yín.
Íńtánẹ́ẹ̀tì ọ́fíìsì là ń lò, àbọ̀tà wà orí.
Ẹ̀wọ̀n tó fa ni àwọn táwa Nàìjíríà àwa rí náà.
Táwa ni gómìnà Lagos State báyìí?
Ìyá onítìrí ni.
Lagos State ò sí lára wọn.
Ok.
Ẹ ti gbàgbé bí òsì Lagos State lára wọn.
Táwa ni gómìnà Ògùn àtọ̀yọ́ State báyìí lọ́dà Yorùbá Nation?
Èmi ti dé, mo ti dé Ògùn àtọ̀yọ́ State ti pẹ́ o. Ẹ̀yin débẹ̀ láti jọ yẹn. Ẹ̀ní bínú sí mi o.
Ẹ̀yin nu Ọlọ́run.
Bóyá ká bẹ Yorùbá Nation tó wà ní.
Gbogbo wa ní Ọlọ́run ni sẹ́ni èyí tó jáde ní pé kọ́lọ́run kọ́ bá wa tún náà, ẹ bá àdúrà ní ẹ máa fi ran Nàìjíríà wa lọ.
Èyí tá a gbàgbàgbàgbà, èyí tá a gbàgbàgbà tí kò rẹwà.
Ẹ máa lọ lọ́wọ́ tó yẹ pé Yorùbá lẹni Nàìjíríà lẹ́bi ràn lọ́wọ́ ní bóyá Ọlọ́run ọba gbà ìwọ ẹ lọ múra kókó kó ẹ fi ran Yorùbá Nation lọ.
Àwọn alulẹ̀.
Èyí tó yẹ kẹ́ máa fi ran wọn lulẹ̀ Lámúrúdù ni wọ́n fẹ́ ṣe ni wọ́n wá gbàgbé orúkọ wọn lọ pè ní Yorùbá Nation instead Lámúrúdù Nation.
Àbí o.
Ẹ má dẹ ẹsẹ̀ rí Tinubu ti wọlé, ọkàn yìí pẹ̀lú wọn gbọ́dọ̀ má dìbò ni.
Kí lẹ rí o, bàbá?
Wọn gbọ́dọ̀ má dìbò láyé tó wí pé ẹ ká má dìbò ni. Ah, ah. Ẹ̀yin ń gbàwẹ̀ ni. Bẹ́ẹ̀ bá rí Kánò lánàá sí ẹ rí Ẹdó lè ní.
Ààrẹ dólé ní o.
So ẹrẹ́ dólé ní ẹ sì tún sọ nǹkan mi lọ́rọ́. Ọ̀dà ọ̀dà tẹ́ ẹ̀ bá tún rí mi ẹ tún rí ohun tó ṣẹlẹ̀ lọ́yọ̀ State lé ní Níbi kíní níbi campaign GSM.
Lọ́yọ̀ State. Tá a sọ pé kí Ṣèyí Mákindé kó lọ learn work.
Sẹ̀rí president PDP ń bẹ.
A kò sí o.
Bí ẹ ti rí pé àwọn yẹn ti ń lulẹ̀ ń bà wọn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti approve pé wọ́n kí PDP wọ́n wá sí ní Port Harcourt ń sìn ₦100 million tó yẹ kó rí bẹ́ẹ̀.
Anyway, ní kókó.
PDP ti san, wọ́n ti fagídí san 100 million.
Ní kókó sà.
Tó ní kókó ọ̀rọ̀, APC ti win, so kọ́lọ́hún wá bá wa lu bàbá Tinubu.
Kẹ́ ẹ búra fún wọn lọ́sẹ̀kù nìyẹn o.
Kó abúra ló ṣẹ́kù, kò sí nǹkan.
Ok.
Kọ́lọ́hún wá bá wa lu bàbá Tinubu lẹ́ni tí ó ṣàánú tọ́lọ́hún.
Àmín, àmín.
Ká tún ṣe ló máa lọ gbàdúrà yẹn lọ́tọ̀ báyìí.
Àgbàdo ẹ̀ lọ sọ.
A tún máa lọ gbàdúrà yẹn lọ́tọ̀ báyìí.
Àdúrà ni a máa.
Àdúrà pé Tinubu tún ṣàánú wa.
Ṣèbá àánú ló lóun fẹ́ lọ ṣe ń bẹ̀ kátúnṣe lọ́ máa gbàdúrà kí Tinubu ṣàánú wa báyìí. Kò sí wàhálà, àdúrà àdúrà ti fi continue láwa yìí sà.
Ọ̀rọ̀ Nàìjíríà ìsojú lásán o, sọ pé àsmáìlì ni o.
Ó dà.
Ẹ má tara yín o.
Ok, ẹ jẹ́ kí ẹja tó náà gẹ́lò mi wọlé. Ẹ ṣe gan ni.
Ẹ ṣeun, Alhaji Hamzat.
Ẹ ṣeun.
Let's go. Let's go. Ah. Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ wá pátápátá sórí ètò lọ́jọ́ òní. Yeah. Túndé dá ìró.
Àmọ́ fún àǹfààní gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ̀ ń wò wá lórí ìlà, bóyá ẹ̀yin ò mọ studio line, torí mo rí i pé àti ìpè studio line gan tí àwọn èèyàn fi ń tó fi ń gbórí wọlé síbẹ̀, àti ìpè nọ́mbà gan.
Àwọn customer
bẹ̀tẹ̀ fáfàní ẹ̀rọ ẹ̀ kúrò lẹ́sà. Ah, ẹnìkan já wọn kúrò.
Ah, ṣùgbọ́n olóòtú, tá a bá tiẹ̀ ń sọ̀rọ̀ lórí ìlàgòdò lórí, ṣó ti yẹ káwọn Yorùbá Nation kan tiẹ̀ lẹ́nu ọ̀rọ̀ pẹ̀lú ẹ̀tàn tán táwọn èèyàn?
Ẹ bá ti fi super glue lẹ̀mí lẹ́nu.
Ẹ̀tàn tán táwọn èèyàn.
Ẹ bá ti fi super glue lẹ̀mí lẹ́nu sẹ́.
Ẹlẹ́tàn ni wọ́n. Ẹ̀ẹ́dẹ̀ tán àwọn èèyàn. Ẹ̀ẹ́dẹ̀ fi December ẹ wá ní ìyá onítìrì.
Ah, ó dáa. Oh.
Ìyá onítìrì wọ́n lò.
Hello.
Ah, ah.
Ẹ kálẹ́ o.
Ẹ kalẹ́ sà.
Ọláìwọlá Ganiu Lawal ló ń pè láti Songole, Accra.
Ok, ẹ kalẹ́ sà.
Alhamdulilah, happy new year o.
Same to you o, same to you.
Àyà àdúpẹ́ náà. Ṣe rí ọ̀rọ̀ Yorùbá Nation? Alhaji, ṣe ń gbọ́ mi?
Mo ń gbádùn yín dáadáa, mo ń gbádùn yín.
Ẹnu mi dùn. Mo kí Babs.
Bàbá, mo kí yín o.
Kí bọ̀gọ́.
Àfi
Alhamdulilah, àṣepọ̀ ọdún láyé.
Àmì Ọlọ́run.
Ẹ sọ pé ká fọkàn balẹ̀.
Ká tó fọkàn balẹ̀.
Ṣe rí orin kan la fẹ́ lò. Bàbá tó pìtàn wọ̀ yẹn, ó lo orin kan. Àwa náà fẹ́ fún ọ lórin. Sọ̀rọ̀ mi yé yín?
Mo ń gbádùn yín.
Síkírù Àyìndé ló ṣe orin yẹn. Síkírù Àyìndé ó ní sùúrù. Ẹ sùúrù dára púpọ̀ tá a bá ti lè ṣe é. Níjọ́ kìíní àná tọ́lọ́hún ṣẹ̀dá ìnàkí lọ́wọ́. Ọlọ́run wá ń tọrọ Ọlọ́run kọ́ lọ́run sọ òun déèyàn. Ọlọ́run wá ń tọ́ bá ti lè mú àṣírí pamọ́, tó bá fi rẹ̀ pamọ́ fúnjọ́ 7, tó bá jọ́ 7, òun á sọ ẹ́ déèyàn. Ẹ́ nígbà tó déjọ́ kẹfà, àwọn ọmọ aráyé wọn kóra wọn jọ wá gbádá wọn bẹ̀ sí wọn kólù jáde. Ìnàkí ti gbàgbé àdéhùn.
Bàbá, ní kókó.
Ó bẹ́ síta.
Ní kókó sà, ìnàkí sà ó ṣàfọ̀ ń bù, ẹ bá wa dá sọ̀rọ̀ tálẹ̀.
Ó ẹ má fi wọ́n lẹ̀, wọn ò lè rà wá tọ̀ àti kọ́gbọ́n.
Kò sẹ́ tó ń tẹ̀yìn o bàbá, ẹ̀yin lẹ́tẹ̀ra yín o, kò sẹ́ tó tẹ̀yìn o.
Ta ló ń tara wọn nù, ẹ̀yin àti àwọn Tinubu?
Ẹ àníṣe ọ̀rọ̀ sùúrù ni mo ti fi hàn yín yẹn.
Àti gbọ́ yẹn sẹ́yìn.
Àwọn tó ń lò fún wa tó fẹ́ ká tún padà sí nàkí ara àrí àgbà tí wọ́n wọlé.
Kò sẹ́ tó tẹ̀yìn bàbá, ẹ̀yin lẹ́tẹ̀ra yín.
A máa dé Yorùbá Nation. Ṣe rí ìyá yẹn tó fẹ́ lò wá, Ọlọ́run ò fún ṣe. Ọlọ́run làákàyè náà ń gbọ́.
Àmọ́ ẹ ti fail là ń sọ sẹ́ẹ̀, December ti kọjá, àbí December 44 ní ká dúró dè ní.
Ẹ ṣe rí ọ̀rọ̀ Ọlọ́run ni ó ní wà mọ́ yàtàkìlá yàjẹ́ adìláwọ̀ mọ́.
Ìyẹn ò rán tó wà nílẹ̀ yìí. Kò rán tó wà nílẹ̀ yìí.
Àmọ́ yàtàwàkálí alàlá ìfà ó wà sí gbogbo iná láàbà.
Ìyẹn ilé kéwù nìyẹn mọ gbogbo ìyẹn ọ̀ràn tó wà nílẹ̀ báyìí kà ọ̀ràn tó wà nílẹ̀ o.
Sùúrù ni.
Bàbá, àní ẹlẹ́tàn ní Ẹlẹ́tàn ní, ẹ má sọ pé ìyá.
Sùúrù ni, sùúrù ni. Ẹ̀yin náà sọ̀rọ̀ kan láìpẹ́ yìí, ẹni àlèsọ lọ́la o, àlèsọ lọ́túnla o, àlèsọ ńjọ́ 4 o. Ẹ̀hẹ́n. Nígbà tá a yìí wà gẹ́gẹ́ bí pabẹ́ dènìyàn yẹn, Ọlọ́run yìí ń bá ṣe ẹ̀ lọ nìyẹn. Ọlọ́run àwọn atọ́lọ́kùrù tó wá gbá láṣẹ gbogbo ẹ̀ pẹ̀lú gbogbo ohun tó gbà wọlé, Ọlọ́run ò jẹ́ ká rí i àbí òye. So ẹ pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀yẹn fọkànbalẹ̀. Yorùbá Nation tó ti lórúkọ, orúkọ yẹn náà làwọn máa pè é, níjọ́ kan ló máa dènìyàn. Ẹ̀rọ á bá àwọn èèyàn ṣé mo kọ́ fẹ́ lò ó, kò ṣeé ṣe. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ fọkànbalẹ̀. DJ.
Bàbá.
Bá wa wọ́n rí ọ̀rọ̀ sùúrù ní ká tẹ̀lé.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ sùúrù ni, àmọ́ báyìí mo step aside títí tí ọ̀rọ̀ yẹn máa fi yanjú. Mo step aside for now. Mo sì ń ṣe ti Yorùbá Nation, but mo step aside torí mo rí wípé bọ́ọ̀lù wọn ẹ.
Thank you. Àwa ìwà Yorùbá Nation.
Bẹ́ẹ̀ni.
Ìwà Yorùbá Nation.
Bẹ́ẹ̀ni, a ṣì wà ńbẹ̀.
Yorùbá Nation náà la ìwà.
Bẹ́ẹ̀ni.
Àtẹ̀tí nígbàgbọ́ pé ó máa padà dòun náà ni. Àwọn tó ní democracy ni wọ́n fẹ́ lù kọ̀ọ̀kan kan yẹn.
A máa gba Yorùbá Nation wa, ìlú ju wọn lọ ló máa ṣe.
Àmín, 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 àmín.
Àmín.
Nàìjíríà wà Nàìjíríà.
Àmín, àmín, àmín.
Ọ̀rọ̀ yìí ti fẹ́ mọ̀ dàbí pé èèyàn tán rẹ̀ bí ìyá àbèjì tó wà, ọ̀rọ̀ yìí ti fẹ́ dàbẹ́ lójú.
Bí ìyá
Èrò wọn ò tàn wá, wọn ò tàn wá. Òdodo ọ̀rọ̀ ló ń sọ, òdodo ọ̀rọ̀ ló ń sọ.
Wẹ́rẹ́ lọ́lọ́run máa ṣe.
Bẹ́ẹ̀ ni èèyàn tẹ́lẹ̀ rẹ̀ bí ẹni tó bí dàda tó lò ń bí rasta.
Anyway, ẹ ṣe gan ni, ẹ ṣe gan sa, ẹ jẹ́ afẹ́lómi láàyè.
Akẹ́ṣe, ẹ ṣe, ẹ ṣe, mo dúpẹ́.
Ẹ ṣe sà.
Àwọn olóòtú, inú mi dùn pẹ̀lú àwọn tó ń pè wọlé o. Wọ́n lọ́rọ̀ Wọ́n lọ́rọ̀ ìmọ̀ràn tán ń fúnra wọn pé káwọn console ara wọn.
Inú yín máa dùn.
Bó ṣe ń dùn wọn náà ń console ara Ẹja ní sùúrù.
Inú yín á dùn. Inú yín á dùn.
Yorùbá ẹlẹ́tàn ni wá o.
Ẹ ṣáwò.
Àṣẹ lẹ́tàn.
Ẹlẹ́tàn Yorùbá, olóòtú.
Àṣẹ lẹ́tàn. Ẹ̀yin tẹ́ bá jẹ́ lẹ́tàn ní kẹ́ jáde kẹ́ sọ pé lẹ́tàn ni.
Wọ́n dẹ̀ tan Yorùbá títí títí títí, wọ́n dẹ̀ láwọn gba Yorùbá Nation fún wọn.
Ṣèbóun náà lẹ́yìn náà ti bẹ̀rẹ̀ yẹn.
December, December, December ni.
Ṣèbóun náà lẹ́yìn náà ti bẹ̀rẹ̀ yẹn, ọwọ́ yín náà láti bá.
Ẹ wá ká ọmọ ọlọ́mọ.
Ọwọ́ yín náà láti bá.
Ẹ jẹ́ sọ̀rọ̀, ẹ wá ká ọmọ ọlọ́mọ.
Ọwọ́ yín náà láti bá bẹ́ẹ̀ ṣe tàn wá títí títí tẹ̀ tàn wá lọ bá
Ẹ kúrò lẹ́
Kó fúlàgì jáde.
Buhari.
Ẹ kúrò lẹ́ sà. Ẹ ló, ẹ kúrọ̀ lẹ́ o.
Lápá ọ̀rọ̀ làwọn wà ńbẹ̀ yẹn, wọ́n ṣẹ̀ ń jí ni o.
Yorùbá Nation lẹ́yìn tó ń pè wọlé.
Call dẹ̀ ń rí lọ yìí o, àfi tá a bá drop, a máa drop call. Ẹ ló, ẹ kúrọ̀ lẹ́.
Ẹ kúrò, ẹ káàárọ̀ sọ.
Ẹ ti wọlé tipẹ́, ẹ dẹ̀ tó sọ̀rọ̀.
Ẹ má bínú, Olúwafẹ́mi láti Chicago ni tí bá ń sọ.
Mo sọ pé
Ẹ ṣeun, ẹ ṣeun sà.
Ẹ rẹ sà, ẹ kú happy new year.
Ẹ wò,
Same to you.
Same to you, sir.
Same to you jàre tó.
Mo kí Mr. Mo kí àwọn olóòtú méjèèjì tó sọ̀rọ̀ mẹ́rin.
Wọ́n Nàìjíríà ń kíyìn o.
Bab and Bọ̀dá Olùlẹ̀, so mo kí gbogbo yín sà.
Bọ́dọ̀ olùlẹ̀ wọn ń kíyìn.
So nǹkan tẹ́mi kàn fẹ́ sọ ni pé mi ò lọ́rọ̀ púpọ̀ tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ yẹn. Ara àwọn Tinubu fans ní mí tẹ́lẹ̀ kí n tó kúrò ní Nàìjíríà kí.
Line yẹn ń reconnect.
Ayé bọ̀bọ̀, ẹ̀ ń bọ̀rọ̀ kan bọ̀.
Bó tẹ̀ yẹ káwọn Yorùbá Nation kan pè wọlé láti Canada, ká tiẹ̀ pè wọlé àwọn Yorùbá Nation, nítorí pé ó ṣe mí láàánú pé kí Yorùbá Nation kan máa ta àwọn tó wà ní diaspora, kí inú dẹ̀ máa dùn pé wọ́n fẹ́ gba Yorùbá Nation fún yín December. Báwo ló ṣe possible pé àwọn tí wọ́n sì ń power fẹ́ gba Yorùbá Nation fún yín? Yorùbá Nation tí wọ́n discuss ní house, wọ́n sọ ní house, wọ́n fọjọ́ kan sọ́rí, ìṣẹ́jú kan sọ́rí ipe ọ̀rọ̀ Yorùbá Nation.
Hello.
Hello, ah, èmi náà mo pè padà.
Ẹ mo rí.
Gẹ́gẹ́ bí nǹkan tí mo So nǹkan tí mo try kí for a quick tí mo sọ nípa yíbọ̀bọ̀ bàbá Ọbásanjọ́, nǹkan tí bàbá Ọbásanjọ́ bá ti sọ, Ọlọ́run, òótọ́ ni bàbá yẹn sọ.
Bẹ́ẹ̀ ni.
Tá a bá gbé yẹ̀wò, bàbá ọba make sense, kí ni bàbá Tinubu lọ sọ́dọ̀ ẹ̀ lọ́dọ̀ balẹ̀ ńgbà yẹn tó fún endorsement? Tó ẹ jẹ́ ká fi bẹ̀ yẹn wò ó, bàbá yẹn wà important fún Tinubu, but bàbá yẹn mọ nǹkan tó lè ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Ṣé ẹ tó rẹ sàn mi? Ọbásanjọ́ ó rí wájú ju bàbá Tinubu lọ. Nǹkan tí mo try láti jẹ́ kí ayíbọ̀bọ̀ kó understand nìyẹn. Ẹ má jẹ́ ká condemn nǹkan tí bàbá yẹn sọ. Èmi náà support Labour o, mi ò dẹ̀ tó support Tinubu, mi ò dẹ̀ support.
Ah, tó bá tó kọ́ tilẹ̀ kan yìí, a ní lè gbé mọ́ o. Ìbọn ní network àwọn yàrá ìlú ìbò mọ́ dáa ni bó ló ṣe ṣe àwọn ajẹ́ báyìí.
Èmi tẹ̀ fẹ́ bí wọ́n question ni pé ṣé Bàbá Ọbásanjọ́ ṣé condemn Abiola àbí wọn condemn Abiola?
Ẹ wò. Káyọ̀ aláìka pàdé rẹ. Àtúpàdé jọ mi. Ṣé Ọbásanjọ́?
Yes.
Àmọ́ ṣé lásìkò tó ṣe endorsement Òbí lè ń sọ?
Ìwé ni.
Ṣé lọ́jọ́ tó ṣe tó gbà àbí?
No.
Kò sọ̀rọ̀ Abiola ńjọ́ tó ṣe
Ó condemn Abiola nígbà tá Abiola. Yes. So bàbá Tinubu Tinubu tó lọ sọ́dọ̀ wọn.
Ìsìn lẹ́yìn wá mú issue jáde. Ìsìn lẹ́yìn mú issue jáde.
Inú adẹ́dùn pé pàtàkì bí bàbá Ọbásanjọ́ pé Tinubu wá fún endorsement, ó ní kó wà fún endorsement o, ó láwọn ṣe meeting ni. Ìtí bàbá Ọbásanjọ́ fẹnu ara ẹ̀ sọ ni àwọn ò lọ fún endorsement.
Ṣé meeting pé bí Nàìjíríà ṣe fẹ́ dáa àbí?
Ìbò Ọbásanjọ́, ìbò kan ni o.
Bí Nàìjíríà ṣe fẹ́ dáa.
Kì í ṣe ìbò 1 million.
Ó dáa.
Ìbò kan lọ́básanjọ́ máa di o.
Mo ti gbọ́ yín.
Ẹni tó fi endorsement tó yẹ pé níwájú ilé rẹ̀ gan, òun gan lùsì ìbò. Ẹni tó lù Nàìjíríà fún 8 years tó yẹ pé kò dá títí Ọ̀tà, kò dá títí ìlú ẹ̀. Ẹni tó fi endorsement, youth mélòó ni ó wà òkè ní under 8 years bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́ tí àwọn Yorùbá wa ń rí léyìn gidi lónìí? Youth mélòó Ni bàbá yẹn endorse nígbà tó rule fún 8 years. Ó wá dóní, bàbá sọ kí youth jáde kọ́lọ̀ jẹ́ ká gbogbo wọn dalẹ̀ o.
Now, ibi tọ́rọ̀ Ibi tọ́rọ̀ ń lọ báyìí, ayé bọ̀bọ̀.
Àgbà wọn tiẹ̀ ti dalẹ̀ already.
Olóòtú.
DJ Babs máa darí ìbéèrè sí.
Mo rò bẹ́ẹ̀ mi lẹ́ni ẹ̀ olóòtú.
Ẹ yẹ̀rọ, ẹ jẹ́ Ẹ jẹ́
Àwa la lọ́rọ̀ lẹ́nu lónìí.
Ẹ̀yin wo lẹ lọ́rọ̀ lẹ́nu? Gbogbo rọ́tẹ̀ ń pa jáde.
Àwa ń parọ́, ṣùgbọ́n irọ́ tí wàá ń lọ lókè lókè, irọ́ tí yín lulẹ̀ ní.
Ẹ tí wọ́n ń bọ̀ tẹ wá ń tọ́ tí yín lẹ́yìn ni, kò sí wàhálà, tí yín ń lọ lọ́wọ́ iwájú ni.
Ẹ wá lẹ́yìn step aside, wọ́n á mú òyìnbó jáde lónìí.
25 February ṣe ó fẹ́ dé, mò ń gbọ́ yín, olóòtú jàre.
Pẹ̀lú ibi tí ẹjẹ́ àgbàpẹ́ ti lulẹ̀.
Ẹ ká gbà.
Ètò ní.
Ká gbà, kò ẹ gbà bẹ́ẹ̀ ni, kí pé ká gbà.
Ká gbà, tó bá ẹ wá tẹ ọ̀rọ̀ sí mi lẹ́nu gbà yẹn, ká gbà, mò ń gbọ́ yín.
Iṣẹ́ ìpá tó rí lára àwọn Yorùbá Nation yín tó tún sọ pé Yorùbá Nation now now.
Bẹ́ẹ̀ ni, òun ni mo ṣe sọ fún yín wípé we still believe in Yorùbá Nation.
Olúwa mi o.
Ẹ tún ní.
A sì believe nínú Yorùbá Nation.
Olúwa ọba
Ẹ má ṣì mí gbọ́, ẹ gbọ́ nǹkan tí mò ń sọ.
Ní yí ẹ̀wò tún ní ẹ tún fún time.
Alhaji.
Ẹ fún time.
Alhaji, ẹ gbọ́ mi o.
Mò ń gbọ́ yín náà ni.
Vision yẹn ò tí ì parẹ́.
Dìgbà wo ṣe ìpíngbà tí Dubai ṣe rí Dubai lásìkò kan ní nǹkan bíi 2015, wọ́n làwọn ní bíi 2015, wọ́n làwọn ní vision kan táwọn fẹ́, àwọn fẹ́ dá àwọn àrà kan ní 2020. Wọ́n wá pè ní Vision 2020.
20, bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tó dẹ̀ di 2020 yẹn, bọ́n ṣe sọ́nà ló ṣe rí. So vision December 2022 lẹ́yìn fáwa. Ẹ sì ti bójú àwọn èèyàn jẹ.
Kò dẹ̀ tí ì parẹ́. Ah.
No, December ti lọ. Ẹbí ọ̀rọ̀ owó àjọ ní
Ẹ ó lè lọ, date lè lọ, wọ́n lè shift date, wọ́n lè sọ fún yín pé Ẹ ní sùúrù.
Ẹ shift date.
Ah, ṣé wọ́n shift election date?
Káwa tó ní sùúrù, díje wa.
Ẹ ní sùúrù, ẹ gbọ́ nǹkan tí mò ń sọ. Ṣé wọn kì í shift election date?
Mi ò máa sọ̀rọ̀.
Ṣé ẹ no, ńgbà tẹ ẹ fẹ́ jẹ mic ni, ẹ kí mic bọ̀ fún gbà yẹn.
Election date February, àwọn òṣì tiẹ̀ o.
Ṣé Kò sí wàhálà. Ṣé wọn kì í shift date election ni?
Shift election date February.
Ti Nàìjíríà The last time, ṣé wọn shift ẹ ni?
Ẹ̀yin ò sọ pé ẹ fẹ́ shift ti yìí o, ẹ dúró ní pé lẹ́yìn Ọlọ́run ẹ gbọ́dọ̀ gba Yorùbá nation December.
Òun náà mo ń sọ ooo. Kò sí wàhálà. Gbogbo nǹkan táwa sọ ní kẹ́ máa recode. Ẹ̀yìn tí mò ń sọ ni pé vision yẹn ṣì wà ń bẹ̀.
Tẹ́ ti tàwọn èèyàn
Kò tí kúrò ń bẹ̀.
Ẹ máa béèrè pé tó dìgbà wo ni ká tó sí.
Alhaji, Alhaji.
Àbí ṣé Ẹ máa gbọ́.
Alhaji. Alhaji, struggle continues after election. Ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀ yẹn.
Ah, níbo?
After kílẹ̀ ẹni.
After election.
After election
Mo tọ́ pé after election.
Ẹ tún ẹ tún tẹ gbogbo diaspora kí ló dé?
Tó bá jẹ́ mo tọ́ pé mo tọ́ pé after Ẹ no, ẹ tí gbọ́, ẹ understand mi o.
Ẹ tẹ gbogbo.
Ẹ gbọ́ mi, ẹ tàn kọ́, ẹ tàn kọ́.
Ọ̀dà, ẹ máa gbọ́.
Struggle continues after election.
Ẹ máa
Gbogbo awuyewuye tá à ń ṣe, amariwo ẹ̀ bọ̀lẹ̀ fún yín kẹ́sẹ̀ election yín, but after election we will still let you know that we still believe, we don't believe in one Nigeria anymore.
Ebi ẹ sọ pé Yorùbá Nation kò ní sí election ni.
Mo ń bọ̀.
Ẹ gbọ́ mi.
DJ Babs.
Ẹ gbọ́ mi.
DJ Babs, mo ní laughter kílẹ̀ pé.
Election.
After election.
Ẹ.
After election.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé kókò dá ìbẹ́ yẹn náà ni.
Ṣẹ́yìn ọmọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ kẹ́ tó mọ̀ gbà December.
No, ẹ ti kọ̀, ẹ fún wa láyè.
Ṣẹ́yìn ọmọ
Ẹ ti no, ẹ ní sùúrù o.
Ọ̀nà wọn náà ṣe fún yín láàyè? Olóòtú, ẹjọ́ ẹjọ́ kan sọ ẹ̀pọ̀, ọ̀nà wọn náà ṣe fún wọn láàyè? Ṣé ìyá onítìrì tọ́jọ́ ṣe Yorùbá Nation ni wọ́n sọ pé òun lọ lọ́tẹ̀ àwọn? Ọ̀nà wo ni Nàìjíríà ò ṣe fún wọn láàyè?
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ẹ ọ yẹ ẹ sọ.
We don't believe in one Nigeria anymore.
Ọ̀nà wọn náà wá ṣe fún yín láàyè?
Still, we are not giving the mantle to go. Kò sí wàhálà. Ṣé nígbà tí Wales tó máa kúrò lára kínní, ṣé wọ́n ṣe àwọn election ni? Wọ́n ṣe election, but still they still believe that they don't want to be with them anymore. Wọ́n sì struggle ẹ̀ lọ.
Ẹ̀yin sọ pé kò sí election lẹ́sọ̀.
Then later, tásìkò tó, wọ́n kúrò.
Ẹ dúró ẹ.
Lára UK, wọ́n kúrò.
DJ Babs.
Yes sir.
Ǹjẹ́ ẹ gbọ́n pa pé àwọn kan wà tí owó tí wọ́n dá ó ń bí wọn nú? Ṣé owó tí ẹ dá, ṣe é dá padà fún wọn ni?
Ṣé mi lọ kówó fún ni?
Wọ́n ti kówó jẹ.
Ẹ̀dẹ̀ èmi lẹ náwó fún.
DJ Babjẹ́ kan ti sanra, gbogbo wọn ti sanra, àwọn agitator wọn ti sanra.
Lẹ náwó sí. Èmi sanra. Èmi lẹ pé èmi lẹ pé mi ò lè jẹun láti December, mi ì jẹ December 25th, mi ì jẹ first.
Gbogbo wọn ti yọ̀kẹ́. O ò fẹ́ jẹ́ kán rí lára ẹ pé o kó pamọ́ ni.
No, mi ìfẹ́ kọ́ ni pé mo kówó pamọ́.
Àwọn Yorùbá agitator yìí, wọ́n ti gbowó, wọ́n ti kó pamọ́, ẹ wá ń gbowó olówó ní diaspora.
Ẹ̀yin ẹ ní sùúrù.
Ẹ wá lẹ́ máa gba Yorùbá Nation fún wọn.
Jẹ̀bi bí Tinubu náà ṣe ń kó sẹ́yìn náà lápò nìyẹn. Ẹ rí Oòduà lẹ́wọ̀ yìí, Oòduà dẹ̀ bí yín, Oòduà máa bí yín.
Ìwọ Nàìjíríà làwa Nàìjíríà dẹ̀ máa dáa.
Kẹjà irọ́. Oòduà lẹ́wọ̀ yìí, Oòduà máa bí yín.
Olóòtú, àwọn tó máa ń pè wọlé pé báyìí bàbá ṣe ń pa àwọn ọlọ́tẹ̀ ẹnu ń bí àwọn, èmi ò jẹ́ kí inú máa bí wọn o, nítorí pé ọlọ́tẹ̀ ni wọ́n, because ẹ̀tẹ́ kan tá ẹ jẹ́ ká gbọ́ Afọ́tò sọ̀rọ̀ ní 3 weeks ago ní ọdún tó kọjá tó sọ pé tó bá lè gbọ̀rọ̀ nǹkan mọ́ bu ohun ọpọlọ kékeré tó ní tí Sunday Igboho tó bá lè pe bàbá Bọ́lá Tinubu pé báyìí báyìí báyìí, tó bá lè ṣe báyìí báyìí báyìí, ṣàgbọ́rọ̀ sí lẹ́nu. Ẹni pé Yorùbá Nation, Yorùbá Nation náà ni. Níbo lè wá wà lọ́jọ́ tòní? Ẹ wá lulẹ̀ pátápátá, ẹ wá mú ìbò jáde pé ẹ step aside. Bàbá tó yẹ ní pé àwọn torí health àwọn DJ Babíjẹ́ sọ pé torí iṣẹ́ òun step aside.
Èmi ò sọ fún pé torí iṣẹ́ o.
Ẹ ló agbọ́yìn sà, agbọ́yìn sà.
Orí mo fẹ́ kọ fún ọ, ẹ lọ fọkàn balẹ̀, àwa ló kàn, àwa ló kàn, àwa ló kàn.
Ẹ máa jẹ́ ó kàn yín lọ.
Ṣé rí nǹkan tí mo fẹ́ sọ, nǹkan méjì ni mo kàn fẹ́ yọ̀nàná fún yín. Alákọ̀ọ́kọ́, ẹ sọ pé Ganduje, ẹ sọ pé Shekarau, ṣé ẹ ń gbọ́?
Agbọ́yìn.
Ẹ ní Shekarau, ẹnu di camp kò ní APC.
APC.
Ẹ ṣàpọ́n tó ṣe primary ní Shekarau ti lọ. Shekarau kò ní APC, ó lọ join Kwankwaso. Wọn ò tí ì ṣe primary rárá rárá tó ti lọ. Kò ń sọ̀rọ̀ oṣù 6. Ó lọ join Kwankwaso. Bàtó tún join Kwankwaso, wọn àti Kwankwaso tún jà, ó kó mẹ́wàá lọ PDP. Wọn ò ṣe decamp báyìí. Àwọn tó fẹ́ decamp, wọ́n ti settle issue wọn.
Ìròyìn iṣẹ́ gbé ní àná ni.
Àwọn tó lórúkọ Ni Shekarau ti lọ tipẹ́tipẹ́, propaganda ní gbogbo yẹn. Shekarau ti lọ tipẹ́tipẹ́, ó ti join NPP. From NPP ló ti lọ join PDP. Ṣẹ̀wárí ti Ọbásanjọ́, record Ọbásanjọ́ wà ńlẹ̀. Ọbásanjọ́ pé Tinubu lọ kí Ọbásanjọ́ ńlẹ̀ yẹn kò má tà, because ó lọ ń kí gbogbo àwọn ex president ńlẹ̀. Ó lọ kí Babangida, ó lọ kí Jonathan, ó lọ kí Abdulsalam. Tí ò bá lọ sọ́dọ̀ Ọbásanjọ́, àwọn èèyàn máa blame ẹ̀ pé kí ló dé tí ò lọ, pé báwo ni Tinubu ṣe ń rọ́rọ́, torí wọn àti Ọbásanjọ́ wọn ò jọ gbà tìra wọn nígbà Tinubu ń ṣe governor, tọ́básanjọ́ ń ṣe president. Tí Ọbásanjọ́ wù tí ó di owó ẹ̀, owó local government ń gbà yẹn, wọn ò gbà tìra wọn. Dẹ̀ gbé Ọbásanjọ́ lọ court, ó dẹ̀ win Ọbásanjọ́ ń bẹ̀ lọ́nà tí gbà tìra wọn. Tí ó bá wá lọ síbẹ̀, á ní kí ló dé tí Tinubu ò lọ síbẹ̀, Tinubu fi lọ. Kò ń ṣe Ọbásanjọ́ nìkan ló lọ bá, kò ń ṣe pé kọ́ endorse ẹ̀, ọ lọ ń bá wọn former president ni. Kò sí tí ò lọ bá nu, ó lọ sílẹ̀ Babangida. Jonathan tó ṣe kó mbẹ́, ó lọ lé Jonathan. Ṣé wàá rí Ọbásanjọ́, ó ní history lọ́wọ́ pé kò like Yorùbá, history ẹ̀ wà ń bẹ̀.
God bless you.
Ní ayé Awólọ́wọ̀, Ọbásanjọ́ ló conduct election Awólọ́wọ̀ àti Ṣàgàrí. Ọbásanjọ́ ló jẹ́ káwólọ́wọ̀ lulẹ̀, ló gbé fún Fúlàní. Ọbásanjọ́ nígbà tó ti di tó tún di 1993, Ọbásanjọ́ wà náà tó cancel election Abiola. Ó wà náà tó sọ pé kọ́ máa gbé fún Abiola. Ó sọ pé Abiola is not a messiah. Ọbásanjọ́ ìyẹn wà nílẹ̀. Nígbà tó Ọbásanjọ́ ṣe Nàìjíríà president, wọ́n bẹ̀rẹ̀ Ọbásanjọ́ pé Ọbásanjọ́ ó ṣe Abẹ́òkúta, ò ṣe títì. Ọba Abẹ́òkúta lèmi, ọmọ Abẹ́òkúta ni. Ó ní ò ṣe Abẹ́òkúta. Ọbásanjọ́ sọ pé òun ò ṣe Yorùbá president, pé Nigerian president lòun. Kò sí part Ọbásanjọ́ nílẹ̀ Yorùbá, kò sí part ara nílẹ̀ Yorùbá. Nígbà tó wá dì sí, Ọbásanjọ́ nìkan kọ́ ni former president. Babangida sì wà. Babangida ò endorse èèyàn. Gbogbo nǹkan tí Ọbásanjọ́ máa ń ṣe, Ọbásanjọ́ máa ń ṣe wọ̀n. Ọbásanjọ́ kò ní weight láti elect èèyàn. Ṣé wàá rí ti Buhari, ìgbà tó Ọbásanjọ́ máa tó máa ọgbà àwọn tó ń support ni ó máa ń fail, ẹnìkan tó support tó win. Ọbásanjọ́ dẹ̀ máa ó ní lára, kò ń fẹ́ kí èèyàn surpass òun. Nígbà tí Ọbásanjọ́ ló gbé Yar'Adua wá. Yar'Adua ò tí ì lo ọdún kan tọ́básanjọ́ ti bá Yar'Adua jà. Ó ti bá Yar'Adua tó kú. Nígbà tí Jonathan tún wọ bẹ̀, tí Jonathan ti lo Yar'Adua 2 years, Yar'Adua tó tún lo another 4 years, tó fẹ́ ṣe another one, Ọbásanjọ́ against ẹ̀, nítorí pé kó wọ́n máa lo another 10 years, ó against ẹ̀. Nígbà yẹn kò support Buhari directly, but against Jonathan nígbà yẹn. Movement Buhari nígbà yẹn ó high pé Jonathan lè win, kò sí bó ṣe fẹ́ ṣe. Nígbà tó wá di pé Ọbásanjọ́ tó wá tún di Tinubu yìí, ó mọ̀mọ́ jáde láti endorse Peter Obi pé kí Tinubu bá kọ́ bá lè sọ pé Tinubu ò dáa. Ó kọ́kọ́ condemn Buhari láti lè condemn Tinubu. Nǹkan tí bàbá sọ fún yín bẹ́ẹ̀ ni pé àwọn tó ń sọ̀rọ̀ ọkàn ń sọ̀rọ̀ kan lè mọ̀ pé Ọbásanjọ́ ò ní weight. Ọbásanjọ́ ò lè jẹ́ kí Tinubu má wọlé. Tí Ọbásanjọ́ bá dìbò ní polling booth yẹ, ó máa bàbá máa ń lulẹ̀ lójoojúmọ́ ni. Kò sí látàbà òkè nílẹ̀. Ẹ lọ wo Ọ̀tà, ẹ lọ wo Ọ̀tà ní Ọ̀tà farm tẹ̀mẹ́ tó dò bá rọ̀ ẹ̀ ń lè gbà wájú. Ọbásanjọ́ dẹ̀ ta láti inú farm ẹ̀ dé tòsí títì yẹn nìkan lọ́básanjọ́ ta. Gbogbo ibi tó kù omi ni, mọ́tò máa kún ni. Ọbásanjọ́ kò ní party ọkàn lẹ̀ Yorùbá. Má jẹ́ pé Ọbásanjọ́ great ju Tinubu lọ. Ọbásanjọ́ lè great ju Tinubu lọ torí pé ó ti ṣe president rí. Ó great ní world táwọn àgbáyé ń rí Ọbásanjọ́.
Wọn ò rí Tinubu débẹ̀ nítorí kò ṣe president rí. Tí Tinubu bá ṣe Nàìjíríà president, ó máa great ìjọba Ọbásanjọ́ lọ, because Tinubu ní vision, ó dẹ̀ ń kóyàn mọ̀ra, kò dẹ̀ ń róró bíi tọbásanjọ́. Ọbásanjọ́ máa rọrọ. Ọmọ Abẹ́òkúta lèmi, Tinubu ṣẹ̀ṣẹ̀ Abẹ́òkúta. Ọbásanjọ́ ò dẹ̀ ń rọrọ, ọ̀hún Tinubu ò rọrọ, Ọbásanjọ́ máa rọrọ.
Ok, ẹ ṣe gan.
Nítorí ètò àti Tinubu náà tó ṣe governor ló ṣe Ọbásanjọ́ kò ní weight tó lè fi ní kí Tinubu máa wọlé. Òbí ti lulẹ̀ lọ́wọ́ Èkìtì lẹ́yìn, kẹ́ lọ́wọ́ rally Òbí lẹ́kìtì, àwọn fans àtọwọ́ bojú báyìí, wọ́n á fẹ́ lè máa sunkún tó bá rí rally Èkìtì.
Ok, ẹ ṣe gan ni, ẹ ṣe gan ni.
Ẹ ṣé sà.
Adúpẹ́ lọ́wọ́ yín sà. Ah, in fact, ẹ jẹ́ àwọn máa lọ ilé ayé bọ̀bọ̀ ní kókó àbí ní kúkúrú èdè. Yorùbá Nation kò mú ní December.
Wọ́n máa mú ní after election.
DJ Babs.
Bàbá.
Kí ni ká máa retí lọ́dọ̀ yín?
After election.
Torí ẹ tún ní pé lẹ́yìn election ká tún ní sùúrù.
Sùúrù wo ní bàbá ìwà.
Ayé bọ̀bọ̀ bí ilé rẹ̀ wọ́n ní pé kí ni ká tún máa retí?
Ní báyìí bí mo ṣe wà yìí, mo step aside fún Yorùbá Nation.
Òyìnbó yẹn ni òye wa, olóòtú.
Ẹ jẹ́ sọ Yorùbá kìíní yẹn.
Mo pa Yorùbá Nation ti for now.
Ẹ pátì for now.
For now.
Ah.
Kí ló tẹ́ fi lè pátì? Ẹ bẹ́ẹ̀ lẹ sọ pé ká lọ fọkàn balẹ̀ láti ìjọ yìí.
Bàbá, ẹ gbọ́ mi.
Ká gbọ́ yín.
Àti pick call.
Ká gbọ́. Ẹ kúrọ̀ lẹ́ o.
Ẹ kọ́ lẹ́ o.
Yes, ní ṣókí, ẹ bá wa dá sí.
Ọláyínká ló ń sọ̀rọ̀. Ẹ Inú mi dùn kó mo wọlé sórí program.
Ní ṣókí. Ok.
Ẹ má bínú, ọ̀rọ̀ mi afẹ́ tó 2 minutes or 3 minutes. Aha. Inú mi dùn kó mo wọlé lálẹ́. Ẹ rí i, tí mi kàn fẹ́ sọ níbẹ̀ ni pé kò sẹ́ni tó ń bá Tinubu jà. Kí àwọn tí wọ́n ń sọ fún wọn Àwọn ni kí wọ́n farabalẹ̀ kí wọ́n gbọ́, àwọn ni kí wọ́n farabalẹ̀ kí wọ́n gbọ́n táwọn èèyàn ń sọ.
Àfi kẹ́ ẹ wọ ìjọba yín tú.
Ṣé ẹ̀ ń gbọ́ mi sà?
À ń gbọ́.
À ń gbọ́ yín.
Hello.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Aha, àwọn ní kò farabalẹ̀ kí wọ́n gbọ́n tí à ń sọ. Máa tó pè tán sí tó ní tó ń sọ̀rọ̀ pé Ọbásanjọ́ lòun kì í ṣe Yorùbá president, pé Nàìjíríà president lòun. Ọbásanjọ́ ò sì wí o. Lọ́dà kí Tinubu débẹ̀ lọ́la yìí sì kò ń ṣe Yorùbá president, Nigerian president ni. Ok, tọ́ba wa bẹ̀rẹ̀ sí ní tanra wa, inú Èkó gangan làwa ń gbé. Àwọn tí wọ́n ń tanra wọn, èmi ò against yẹ o. Tó bá wọlé, kò sí impact kan tó fẹ́ tèkí ńbẹ̀. Bí ó dẹ̀ wọlé, kò sí nǹkan tí mi fẹ́ jẹ́ ńbẹ̀. Ká má tanra wa. But the reality, wọ́n ti ń gbé bàbá yẹn, tí ń pọ́n bàbá yẹn ju bó ṣe yẹ lọ. Táwa dẹ́dẹ́ mọ̀ wípò tó bẹ́ẹ̀. Ẹ má bínú, sọ kí tò sí o, torí wọ́n máa ń parọ́ tanra wọn. Ó transform Èkó, ó transform Èkó, Èkó làwa ń gbé. Ìyẹn transform Èkó ló fi Èkó lè lọ́n gba treatment ní lóyìnbó. Àbí kí ni transform tí wọ́n fẹ́ sọ fún wa níbẹ̀? Tọ́ba máa tanra wọn tí wọ́n ló bá àwọn èèyàn wáṣẹ́, wọ́n ló bá àwọn èèyàn wáṣẹ́. Bàbá, Lagos Island lèmi ń gbé dáadáa. Ẹ lọ wo gbogbo iṣẹ́ tí bàbá yẹn lòun ń dá kalẹ̀ àbí tó ṣe fáwọn èèyàn yìí tó fẹ́ retí return ń bẹ̀ ló ṣe ló dá kalẹ̀ for your own benefit ni. Ẹ wá lọ gbogbo àwọn iṣẹ́ yẹn sì kò ṣe iṣẹ́ tí èèyàn lè fọwọ́ sí àgbẹ̀ èmi náà fẹ́ kọ́ ọmọ mi ṣe irú iṣẹ́ yìí. When you come to Lagos Island nísìnyí, wọ́n ń pè àwọn kan ní CBD. CBD, àwọn tó ń kó ọjà ní o. Bóyá àwọn èèyàn pàdé títí wọ́n kọjá wọn. Ẹ wo ìpè táwọn yẹn ń gbà lójoojúmọ́. Àwọn tó lè ń kọjá wọn ń sìn, so many shop ló wúlẹ̀ tó ti jóná tẹ̀ kọ́ táwọn èèyàn lè avoid láti gbà. So many shop ló pọ̀ táyé ẹ̀kọ́ táwọn èèyàn lè avoid àti gbà ẹ̀kọ́ yẹn. Àtúwá wítọ́ǹsì ẹtú dáwọn kan kalẹ̀, wọ́n ní LASTMA. Ó ṣe mistake o, ṣe mistake láti máa gbé ẹ tí láti máa mú kí lámọ rírìn tí mo sọ yìí in this same Lagos State yìí náà ni. Ẹ tó wá sọ fún mi the same thing náà ń sìn union àwọn agbèrò. Èwo ló lè jáde nu wọ́n ti pé ìtíṣẹ́ tèmi ṣe, mo gbàdúrà kọ́mọ mi náà ṣe. Gbogbo àwọn àtàwọn kàkà lẹ́yìn sì fún yín ó ń benefit ni. Èyí tó bá lè jáde nu gbogbo wọn kàkà lẹ́yìn tó lè sọ pé, ah, mo gbàdúrà kọ́mọ mi ṣe irú iṣẹ́ yìí. Òṣì yẹn ti pọ̀ ju ẹyin ẹmọ̀. Òṣì ti mú àwọn ètò ìdẹ́sẹ̀ pé kò ṣiṣẹ́ tó máa gbé wá fáwọn yẹn tí wọ́n ní ṣe.
Ok, ní kúkúrú Ní kúkúrú èdè sà.
Ṣiṣẹ́ tó máa gbé wá fáwọn yẹn tó wọ́n ní ṣe. Wọ́n ní nǹkan tèmi, ẹ bá bínú, tèmi fi fàyọ̀ ńbẹ̀ ni pé jẹ́rìí kò sí pé yàn kan káwọn máa ṣe mistake pé ẹ ọmọ wa ni, ọmọ wa ni. It's not about ọmọ wa. Ta ló máa benefit? Ta ló máa benefit ńbẹ̀ la nídìí? Ta lẹni ká ní capacity? Ta ló ṣùwọ̀n fún wa pé àìtẹ́ni ìbá débẹ̀, ọmọ ṣe báyìí, ọmọ ṣe báyìí? It's not about ọmọ wa. Tó bá débẹ̀, ìbínú rẹ̀, Yorùbá nìkan ló máa fífọ̀, ó máa fífọ̀ wọ́ọ̀dì ó Nàìjíríà ni. Wọ́n yé ṣe irú mistake yẹn mọ́.
Ok, ẹ ṣe gan sa. Ayé bọ̀bọ̀.
Olóòtú.
Níbo ni ká parí ọ̀rọ̀ yìí sí báyìí?
Ibi tá a máa parí ẹ̀ sí náà ni pé ẹ kí gbogbo wa ká pawọ́ pọ̀, ká pẹnu pọ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà kó lè dáa, nítorí pé ọmọ wa náà ló lè ṣe é. Ọ̀rọ̀ mi sí kankan kọ́, ọmọ wa ló lè ṣe é. Peter Obi kò lè múnú Yorùbá dùn àfi tá a bá fẹ́ tara wa lókù. Àtìkù kò lè múnú Yorùbá dùn àfi tá a bá fẹ́ padà sóko ẹrú, square two back to square four ni. Ọmọ wa ló lè ṣe. Tá a bá support Bọ́lá Ahmed Tinubu, yóò gba Yorùbá kúrò nínú oko ẹrú. Kì í ṣe pé Yorùbá Nation nísìn, one Nigeria, Bọ́lá Ahmed Tinubu ló lè gba Yorùbá kúrò nínú oko ẹrú. Ipe Yorùbá alọ́ support Labour Party torí ẹ̀tanú ta ní sí Bọ́lá Ahmed Tinubu pé òun ló pa àwọn èèyàn ní Lekki toll booth. Á lọ sọ pé ká lọ mú evidence jáde pé Bọ́lá Ahmed ló pa àwọn èèyàn ní Lekki toll booth. Kò sẹ́ni tó mú evidence jáde dòní. Ṣùgbọ́n táwa ní pé ọmọ Ìbò làwọn ní kó lọ ṣe, ǹjẹ́ sọ́wọ́n Ìbò lè gbà á lọ ẹ̀kú onukọ ẹrú? Ọmọ Ìbò máa jà fún ìran Biafra tí wọ́n ní. Tí Àtìkú bá dẹ̀ wọlé, Àtìkú náà yóò máa jà fún ìran Haúsá tó pé àtúwà padà sínú oko ẹrú. Ṣùgbọ́n tá a bá dìbò fọmọ tiwa, tá a pa ọ̀tẹ̀ tì, Bọ́lá Ahmed Tinubu yóò tán, yóò mú Yorùbá kúrò ní oko ẹrú. Gbogbo ìyà tó ń jẹ Yorùbá, yóò mú wa kúrò ní oko ẹrú.
Ẹ̀yin DJ Babs.
Bàbá.
Ẹ ṣàpẹlẹ.
Mi ìṣubú.
Ẹ̀yin lẹ wá dẹ́ntẹ́ gentle lórí kíní báyìí.
No, àì sẹ́rí, wọ́n lẹ́nu ọ̀rọ̀ sìn.
Ẹ̀yin tí pé Tẹ́ẹ̀kì ń gbà fàyè bọ̀bọ̀.
Wọ́n lẹ́nu ọ̀rọ̀ sìn.
Lẹ wá gentle bí omi inú àmọ́.
Èmi máa gentle fún wọn.
A ti lẹ́nu ọ̀rọ̀ láti bẹ̀rẹ̀ ọdún tó kọjá ni pé ẹ lè débi kankan.
Ó dáa. Kò sí wàhálà, ṣebí Tinubu yín náà.
Anyway, Kí ni ìmọ̀ràn tẹ ní fáwọn èèyàn o?
Èmi sẹ́rí, lágbára Ọlọ́run, ojú wa máa rí 25th of February.
Àmín.
A tún rí beyond ẹ̀. Mo wish pẹ̀lú bó bá jẹ́ pé bó bá ṣe ń sọ̀rọ̀ yìí, tó bá yẹ pé bó ṣe ń sọ ọ̀rọ̀ yìí, tó bá yẹ pé bó ṣe ń sọ ọ̀rọ̀ yìí, bóyá máa rí nìyẹn. But èmi mọ̀ pé kò ń ṣe bẹ́ẹ̀ ló ṣe máa rí, but mo wish pé bó ṣe ń sọ ọ̀rọ̀ yìí, pé bóyá máa jẹ́ gangan náà nìyẹn. Àmọ́ káwọn èèyàn lọ fọkàn balẹ̀.
Pé kí ni?
Election máa hold.
Ok, ẹ bá ń fún ọ láti ọ̀fun yẹn.
Bọ́ olóòtú, ẹ má bínú, ọ̀rọ̀ yẹn kò tí ì yé mi dáadáa pé tábàrà bẹ̀rẹ̀ pé bó ṣe máa rí kán yànnà náà ẹ̀bẹ̀ dáadáa pé ṣé pé election ṣé kò ní wáyé dáadáa ni àbí nǹkan burúkú máa ṣẹlẹ̀?
ẹ bá fún ọ láti wò.
Èmi ò sọ fún ẹ̀yẹ́ má worry.
ẹ̀rọ Ṣé ẹ̀gbẹ́ tó gùn yín bá dá yín lójú, èyí ò fi gbárí.
Kò sí wàhálà.
Ẹ̀yin ti sọ pé ó ṣù ọ̀fin pé máa win. Wọ́n wá láwọn ti gbà pé election máa wáyé. Bóyá dáadáa ni o, àbá ìdá ni o, ẹ̀yin sáwọn pé máa win ní ti.
Kò sí wàhálà. Ṣebí Tinubu ṣà máa wọlé.
Táwọn máa ń rò láì dáa, á jẹ́ pé ọlọ́tẹ̀ Yorùbá ni wọ́n o.
Bọ̀ tẹ́mi bá rò láì dáa, àìdá báwo ni mo ṣe ń rò?
Torí tó máa rò láì dáa. Tó máa rò láì dáa.
Yorùbá mo sọ o.
Ìtajẹ̀ sílẹ̀ tó bá wáyé yóò kára lé, yóò kára òkú.
Èmi ò Èmi ò bá yín sọ wípé bóyá ìtàjẹ̀ sílẹ̀, gbogbo yẹn kọ́ lèmi ń sọ.
Election máa wáyé ní point tí mi sá.
Election máa wáyé.
Ẹ ti gbà bẹ́ẹ̀.
Kò sí wàhálà.
Kò sí wàhálà.
Àmọ́
Tẹ́ ẹ sì ní wàhálà wà tẹ́lẹ̀.
Bàbá.
Kò wá sí wàhálà mọ́ báyìí.
Kò sí wàhálà.
Ẹ ayé bọ̀bọ̀.
Ká tún pàtàkì
Òyìnbó tó ṣe Òyìnbó tó ṣe pencil ló ṣe eraser.
Ẹ jẹ́ àpò láti wò. Kò tiẹ̀ nídìí eraser mọ́, pencil ti wà òkè.
Èyí ò, eraser máa wà mẹ́ẹ̀ torí torí mistake.
Ìyẹn ò kẹ́ Ìyẹn ò kẹ́yẹ wà.
Àmọ́ ẹ jẹ́ ká máa wòran.
Ìran wòlá tó ẹ má wulẹ̀ sọ wá nídìí.
Ẹ jẹ́ ká máa wòran. No, ọ̀rọ̀ tó ń sọ, tó bá jẹ́ pé bó ṣe máa rí.
Ọ wípé kí ni mo ṣe máa rí lálẹ́ kó yànnà
Kí ni?
Bó ṣe gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ni.
ní ẹ má Wípé kí ni?
Èwo ń bẹ̀?
Èwo ń bẹ̀?
Nípa Tinubu yín náà ni.
Tinubu wọn.
Pé bó ṣe máa rí.
Ṣẹ́rí Yorùbá ọlọ́tẹ̀.
Tí Yorùbá kan ò bá ti support APC, Yorùbá ọlọ́tẹ̀ ni, àbí?
Ẹ lọ support ọmọ Ibo ńgbà, ọlọ́tẹ̀ nìyí. Àti ẹ̀fẹ́ yín ẹ Yorùbá Nation, àfẹ́kẹ́ support Tinubu.
Kò sí wàhálà.
Gbogbo àti ẹdúró tẹ àgé.
Kò sí wàhálà.
Yorùbá Nation ní ṣáwọn èrò jáde?
Kò sí wàhálà.
Ṣé èrò jáde lẹ́yìn Tinubu? Ẹ Yorùbá Nation, ẹ má support Tinubu.
Lẹ́yìn by force tẹ fi ń force àwọn èèyàn jáde. Kò sí wàhálà.
Àfẹ́ yín. Ọlọ́tẹ̀ nìyí.
Oh, mo ti gbọ́.
Ojú yóò ṣe pé Nàìjíríà ó da.
Oh, ó dáa.
Ẹ jẹ́ ká bá a sòtọ́, Yorùbá ọlọ́tẹ̀ nìyí.
Kò sí wàhálà.
Ẹ̀yin tẹ́ ẹ ṣe Yorùbá Nation, ẹ má support wa.
Ẹ̀yin tẹ́lẹ̀ kì í ṣe Yorùbá ọlọ́tẹ̀, ẹ̀yin tẹ́ kì í ṣe Yorùbá ọlọ́tẹ̀.
Haúsá tó support wa, ẹ jẹ́ ká support wa.
Ẹ̀yin tẹ́ kì í ṣe Yorùbá ọlọ́tẹ̀ náà lẹ́lọ́ máa wúsá fún wa, lẹ́lọ́ máa wúsá jáde fún wa, tẹ́ni ká tẹ̀lé tádẹ tẹ̀lé.
Kí ló dé? Yorùbá, kí ló dé? Àti ó máa diaspora, kí ló tà ń sọ tátà ń sọ ti ara wa?
Oh.
Kí ló dé? Àwọn Ibo nìyẹn. Ibo ti pariwo Biafra, Biafra, wọ́n jẹ́ kí Buhari ríjọba ṣe. Ṣùgbọ́n ọjọ́ tí Peter Obi ti jáde tó yí dúró Labour Party, àwọn Biafra ò pariwo mọ́. Gbogbo ti fẹ́nu kan kò tí wọ́n ní Ibo làwọn pé Nàìjíríà, àwọn tó táláwọn ṣe Nàìjíríà mọ́. Ó jẹ́ pé Yorùbá nìkan ni ọlọ́tẹ̀ ni wá.
Kò sí wàhálà.
Ayé ẹja pẹ́ndì to the next week.
Ó dáa.
Ọpẹ́ kan làwọn dá lọ́wọ́ Ọlọ́run lónìí.
Tí bá ṣe pé ká pẹ́ẹ́lì tó ní ìyí tí ń ba Yorùbá Nation fà lónìí lórí afẹ́fẹ́.
Èmi ẹ lè continue.
Mo mí ní gbogbo wọn ni.
Ẹ lè continue sẹ́.
Wọ́n sọ pé èmi mo jẹ́ kí ààrẹ ẹ wọ́n láyé bọ́bá àti Tinubu ló jẹ́ kí ààrẹ àwọn dàrú. Ṣé mo bá yín ṣètò ni, mo bá yín ṣe mítìn àbí mo dé Kútọ́nù?
Kíní ayé wọ̀ kíní kan lè achieve lẹ́nu tó jẹ́ pé great achievement ni.
Pàtẹ́wọ́ fún mi. Ah, ah.
Èmi apá ẹ bá mi pàtẹ́wọ́ fọ́mọ yẹn.
Ẹ má tọ́
Ẹ bá mi ṣe yí vibes sọ, ó ní ẹ bá mi pàtẹ́wọ́ fọ́mọ yẹn.
At least Opponent yìí ti padà tẹríba fún yín.
A pàtẹ́wọ́ fún yín.
Ipe
Èmi ò tẹríba fún wọn o.
Ah, ah.
Mi ò sọkọ́ fún Tinubu wọn o.
Ṣùgbọ́n ẹ sábà pé election.
Election máa wáyé, that is all.
One Nigeria nìyẹn.
Kò sí One Nigeria.
That is it.
Ẹja ẹja ẹja.
Kò sí wàhálà. Ah, Ẹ gbé, ẹ gbé.
Now, ayé bọ̀ tó bá ṣẹlẹ̀ láàrin ìsìn kó tó di next week, á wà á mọ ibi tá a bá tún lọ.
Bẹ́ẹ̀ni.
Tó ẹ̀yin DJ Babs, Ẹ sì káàbọ̀ sínú One Nigeria.
Bàbá.
Ẹ jẹ́ àlọ́, ẹ dágbére.
Mo ti gbọ́ yín.
Ẹ dágbére fáwọn tí ká máa lọ ní.
Èmi ti gbọ́ yín.
Ẹ dágbére.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Elédùmarè. Lágbára Elédùmarè, àwa la máa máa wá, ẹ̀yin náà la máa máa dé bá lọ́sẹ̀ tó ń bọ̀. Gbẹdẹgbẹ́ máa gbiná. Iye gbẹdẹgbẹ́ máa gbiná.
Wọ́n á ti gba Yorùbá Nation gbà yẹn.
Kò tí ẹ̀ sí tó fẹ́ gbóná tó kò sí.
Ẹ wo ẹ̀yin tèmi, mo gbé fún yín.
Kò sí.
Kò sí wàhálà. Tinubu, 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 kò sí wàhálà. A máa rí ibi tẹ́ máa bára yín dé. Ó dìgbà kan ná, ó dọ̀sẹ̀ tó ń bọ̀.
Tó ayé bọ̀bọ̀
Ẹ jẹ́ ká máa kí gbogbo wa, bó jẹ́ pé Yorùbá Nation là ń ṣe ni, bó jẹ́ pé wọ́n Nàìjíríà náà ni, gbogbo wa ẹlẹ́ran ara kan náà gbogbo wa, ọmọ Yorùbá kan náà ni wá, Yorùbá Nàìjíríà kan náà ni wá. Ó dìgbà tá a bá tó pín yà ká tó yẹn pé àìṣe Nàìjíríà mọ́. Lágbọ́rọ̀ Ọlọ́run, ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà kò ní ṣẹ́yìn gbogbo wa o. Ìtàjẹ̀sílẹ̀ ò ní ṣẹlẹ̀ lágbọ́rọ̀ Ọlọ́run. Orílẹ̀-èdè wa Nàìjíríà tó kù díẹ̀ káàtó, lágbọ́rọ̀ Ọlọ́run ọba òkè yóò jẹ́ kó dára nínú ọdún yìí. Gbogbo wa láwùrẹ́ rìn nínú ọdún yìí. Àwọn tíbi ti dé bá, lágbọ́rọ̀ Ọlọ́run, nǹkan ayọ̀ yóò dé bá gbogbo wa. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbájú tí gbogbo ẹ̀ mọ̀ sí Ayé Bọ̀bọ̀. Kó tó dìgbà tátùjọba pàdé lọ́sẹ̀ tó ń bọ̀, ire àti ayọ̀ kó máa bá gbogbo wa. Ó dàbọ̀.
Tó ẹ̀yin yẹn wa, àdúpẹ́ lọ́wọ́ yín o. Ìkànnì QH Radio bẹ́ẹ̀ ni láti mú ètò yẹn wá fún yín, Current Affairs pẹ̀lú Quadri Hamzat. Á pàdé tó bá di lọ́jọ́ 8 lágbára Ọlọ́run. Ẹ ṣé o.
Let's go. Let's go. Ah. Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ wá pátápátá sórí ètò lọ́jọ́ òní. Yeah. Túndé dá ìró ló gbé mi wá, ọkọ̀ tí ìbí Yẹmí, mo ṣe, mo dúpẹ́. Túndé dá ìró ṣá ló ní tèmi pẹ̀lẹ́. Ìbáríwo ìbí Yẹmí bèbí ṣá mo bá ròde jọ.